مرسلين.
Ṣé ẹ rí ọkùnrin tẹ ní ó sùn? Ẹ ti máa ń rìkọ́dù ọlọ́fà. Bàbá ní kó máa tẹ̀lé mi bọ̀ ni. Tèmi wà níbi tọlọ́fà wà níbi. Ọlọ́fà fẹ́ máa wò mí ní live and direct.
ألا يا رسول الله يا خير مرسلين.
Pé mo tẹ̀lé ọ débẹ̀.
عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها. والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
هجرت الخلق.
هجرت الخلق طرا في هواك وأيتمت
Ẹ jọ sọrí Ọlọ́run ní fún ọ lẹ́yìn tí ó di ayé rẹ pa. Spíkà yìí tí màá ti ń gbọ́ tí ń sọ ọ ní sọ̀rọ̀ máa ń tiẹ̀.
لما سكن الفؤاد إلى سواك.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك. فإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك. فإن تغفر فأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك، وإن تطرد فمن يرحم سواك. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
يا رب
يا رب بالمصطفى العدناني.
Ìlọrin la wà.
فاغفر ذنوبي ثم أصلح شاني. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. الحمد لله الذي أعطاني هذا الغلام طيب العدن صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
هذا الغلام. أرداني. A dúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó wá bí ẹyọ rìpítà yọ ẹ kókó mi yọ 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 kó mi pátápátá. Gbogbo yẹjú ẹ̀hẹ́n wá láòdì ẹ̀ báwọn.
Bọ́sìkà ẹ tí n bá sọ̀rọ̀ ti yé ọkọ̀ ti yé ó kọ tipẹ́tipẹ́ lèmi pè ó. Gbogbo ẹni tó wà níbí níwájú wájú bàbá tí wọ́n ń jẹ́ àkọọ́lẹ̀ tó ṣe pé Ọlọ́run ìdákọ̀dọ̀ amúra lẹ́sẹ̀ bíi káwọn ní ibùdó. Tọ́lọ̀ bá ní ẹjọ́ tí mo dá nì kò sí pọ̀n rí ẹni tó lè takò.
وأمرك ماضي.
Ó ti fẹ́ tó bá pé ohun tí mo fẹ́ ṣe nìyí.
Ọlọ́run bá ní tí mo fẹ́ ṣe nìyí.
Kò sí ẹni náà tó lè ní kó má ṣẹlẹ̀.
Ẹni náà tó lè ní kó má ṣẹlẹ̀.
Mo kí bàbá ẹfẹ̀yìntì, ẹ dákun o.
Wọn àgbà bàbá kí bàbá.
Ntọ́jú ń sọ bẹ́ẹ̀ ntọ́ tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tí ń sin tọ́lọ̀ rán
Ìṣe tọ́lọ̀ ń rán.
Wọ́n ní bò ní mo jẹ́. Wọ́n lòdì sí Ọlọ́run ní ọ̀tọ́lọ̀ bá ní ọ̀sìn lọ́wọ́ máa ń sìn.
Bá ní ọ̀sẹ̀ tó máa ń ṣe.
Ohun tó bá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí.
Ti pọ̀ tó yìí.
Man kuntu maulahu fa Aliyu maulahu.
Sallallahu alaihi wasallam.
Tẹ́ ẹ bá lọ gbà fún mi lóòótọ́.
Ẹ bá lè gbà fún mi lóòótọ́.
Hadha Ali maulahu.
Àbí tẹ̀ ń wò yìí, ọ̀gá yín ni.
Ẹ tí wọ́n ti ń pe ṣéèkù fún bàbá wa ẹ́míà.
Sheikh.
Ọ̀rọ̀ tí mo ti ń sọ ìrònú sì ti mú wọn.
Sheikh. والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله.
Ìgbà míì ẹ wo ẹ̀dá kó kéré, ẹ̀ ní wo ọwọ́ tó fà sókè.
Nígbà míì. Ẹni ọwọ́ tó ń lọ sókè.
Àwọn ń bọ̀ níjọ́ kan, òun ajá náà sì ni ẹnìkan wá ní ó padà. Mo ní sọ́ọ̀dì pé ń dáná sí fún mi àbí? Ó lóun máa rí mo lémi lọ fẹ́ lé padà òun gbogbo nǹkan ní òun sí ọ nísì. Ọ̀sẹ̀ lè pé ó padà.
Ọ̀sẹ̀ ní ó padà.
Mo máa já lẹ́yìn ọlọ́sẹ̀nu gbọ̀rọ̀ bó ìlànà ajá rí ẹ tó lajá lọ fẹ́ bù.
Ajá lọ fẹ́ bú ẹni lajá lọ fẹ́ bú.
Ìwọ tó o bá ti gbà kí àwọn ẹ́míà
Sheikh.
ọmọ pọ̀ ní lè sọ bẹ́ẹ̀ kárakára. Báwo wí bó ti wí bó lànà ibi tí wí jọ́ náà lọ́hùn orin tí wọ́n kọ́ wà náà.
يناديهم يوم الغدير نبيكم
Ilé oorun ẹ bá ń kí Lisan ṣe.
بخمي وسمعي بالرسول مناديا، فقال فمن مولاكم ووليكم؟
Ọlọ́yin béèrè ń jọ́ náà.
من مولاكم؟
Ta lọ bá yín tẹ́ gbójúlé?
Ọlọ́ba yín tẹ́ gbójúlé.
ووليكم؟
Ta ni ó kó ọ̀rọ̀ yín lé lọ́wọ́?
Ọ̀nà gbọ́rọ̀ yín.
فقالوا ولم يبدو هناك تآميا.
Lẹ́ẹ̀kan lè ní ẹ dáhùn, kò sẹ́ni tí ó fèsì nínú wọn.
إلهك مولانا.
Ọlọ́run tó rán wa nẹ́bì gangan lọ́lọ́run ti àná. Dàmí lóhùn.
وأنت نبينا.
Ìwọ sì là nẹ́bì wa.
Wọ́n sì là nábì wa tọ́lọ̀.
Dàmí lóhùn.
ولم تلق منا في الولاية آسيا. إلهك مولانا وأنت نبينا.
Bó lọ wí. Wọ́n tí wọ́n ní tí ogun yín ṣe níbí ló dáa. Abẹ́rẹ́ tó bá fẹ́ dáràn nù yín ló kù. Ká bàbá. Bàbá ẹ ká ẹ má jòkó létí àga.
إلهك
Bàbá Àná tí wọ́n sípò ẹ̀ lè jòkó bá.
مولانا وأنت ولينا، إلهك مولانا.
Ó lẹ́nìkan tó ló ń dàgbà díẹ̀ níbi tá a ti wá díẹ̀ báyìí. Ẹ̀dọ́kọ̀ jẹ́ máa gbọ́n tí mò ń sọ ni.
إلهك مولانا.
Ló ń bá dé bó ti ló ń dé. Ní bá bá mi sọ̀rọ̀ lórí fóònù, ẹ̀dọ́kọ̀ tẹ wà níbi ìfọlọ́ọ̀bẹ̀ yìí. Bọ́ọ̀ bá ti gbọ́, òun kú omi fún ọ̀nà. Ntùwárí kú, ǹjẹ́ ọkà àbùkù ni. Àwa yìí sí ọmọ àjòjì níbi tá a wà yìí nínú Ìlọrin. Wọ́n sì wá máa bẹ̀ ọkọ́ tó kú òní bẹ̀. Ebe làájọ mú ní títì. Bó o lọ wí.
إلهك مولانا وأنت نبينا.
Tí bá ń bọ̀ sọ̀rọ̀ lórí fóònù yóò máa lọ họ́. Èmi sì fèsì. Njọ́ tó bá da epo nù ẹ má nà, njọ́ tó bá da omi nù ni ẹ nà, yóò tààrà omi bẹ̀rù epo.
Allahu Akbar.
Sọ̀rọ̀ pé ẹkùn nù wé ló ṣe tọ́ bọ̀ lójú.
Bẹ́ẹ̀ni, ó ṣe rí fín.
Ẹkùn nù wé ló ṣe rí fín.
Ó ṣe rí fín.
Njọ́ tó bá rí ẹkùn láì tọ́ bọ̀ lójú o.
Súnmọ́ kárí.
Ó wá rí mi níjọ́ náà wá dé. Mo wà ní ẹ́. Mo wá lọ ẹ fún mi ní má ti kí mi.
Má ti kí mi, kò lọ ń bọ̀.
Bọ́ọ̀ ti máa pè mí ńgbà tó wà lórí fóònù pè mí bẹ́ẹ̀ nísì.
Tọmọ sí màmá rẹ̀ ń kọ́.
Nígbà tí ń bẹ láàrin àti ẹjọ́ ń ṣèrégbè kó lè mọ̀ pọ́n ṣàgbà mi, not how far but how well. Tó bá ṣàgbà mi ńkọ́ aláyè rẹ̀ ò dáa.
إلهك مولانا.
Ẹ̀yin mẹ́rin ní wọ́nú bí lórí kí n tó bẹ̀rẹ̀ wá sí. Ẹ̀yin mẹ́rin péré.
Ẹ̀yin mẹ́rin péré.
Ẹ má bínú o. Àkókò yẹn tẹ́jọ́ sí kéékèèké pẹ̀lú bàbá ìmọ̀ ẹ lọ sọ́ra yín o.
Ẹ lọ sọ́ra yín.
Àjọkẹ́ orí kọ́ ọ̀tẹ̀ o.
Ọ̀tẹ̀. Àti pọn ìdá báyìí.
A ti pọ́n idà báyìí ká tó pọn la lérí fín o.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn lọ́wọ́ ní tí a sì ń wé lọ́wọ́ yìí o. Wọ́n ń ṣeré lọ́wọ́ nù. Tọ́ba ilé wé tọ̀la báyìí. Ẹ gbọ́dọ̀ jòkó tí a báyìí máa fi tí a bá pè yín o.
Àbí tó bá pè yín.
Ilé ẹ̀ ní ẹ máa jòkó.
إلهك مولانا.
Olódò ọ̀rọ̀ òfin mi lẹ́nu àti sọ torí ìbéèrè ń pa.
وأنت نبينا. ولم تلق منا في الولاية عاصيا.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Torí tí ọmọdé bá joyè.
Bẹ́ẹ̀ni.
Ojú ọmọdé yìí kò lára àwọn èèyàn tí wọ́n fi fara pa lára rẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Bó o lọ wí.
إلهك مولانا وأنت نبينا.
Ẹ̀ẹ̀kejì tí mo fara pa lára ẹ tó bá ga.
Bẹ́ẹ̀ni.
Ẹ náà wo ni àwọn mọ̀lẹ́bí rẹ tó mọ̀ ní à bọ̀dá mú ìdí nì.
Máa wo ni. Àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Tá ni bọ̀dá?
Tani bọ̀dá?
Gbogbo ọtí ẹ̀gbọ́njúmọ́ láyé náà ni wọ́n jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ ara ní yípadà, ẹ̀mí kan ní lọ tí ń bọ̀.
Wàláì.
Ẹ gbọ́ mi àbẹ́ ń gbọ́ nǹkan mi.
إلهك مولانا.
Tẹ́ bá jọ yí táyà kọ́ nu fámìlì. Àníkànnà rẹ̀ ò yí táyà máa ń tiẹ̀.
Èyí táyà máa ń tiẹ̀.
وأنت نبينا.
Wọn ò mọ̀ dá mọ́.
ولم تلق منا في الولاية عاصيا.
Ẹ béèrè ẹ̀kẹta o.
Ẹlẹ́kẹta.
Ẹ̀kẹta yìí fẹ́ lágbá díẹ̀. Ẹ̀ tá a bá jẹ́ bí òbí ẹ̀sìn mi ìtàkìtà.
Ẹ̀sìn.
Ẹ máa wọ ọmọdé yìí, ìyá rẹ̀ ò tó pè àdókọ.
Tó pé alókọ.
Ntí ìyá rẹ̀ yàn lọ ń lọ rí o, àmọ́ ntọ́ ọmọ yẹn ju tìyá rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ apọ́kẹ́tì tìyá kọ́ bá ṣòfò.
Wọ́n bá ṣòfò. Àwọn sì la kàn dàgbà.
Ìgbà náà wá ń kọ́, ó sì tún pààyàn káàdì sí náà ni.
Allahu Akbar.
إلهك مولانا.
Ìwọ tó dàgbà lọ́jọ́ orí tí kádàrá rẹ̀ ò dàgbà.
Tí ó dàgbà, tí ó paradà.
وأنت نبينا.
Mo láǹfààní àti lè sọ̀rọ̀ torí mi náà máa dé mo fi jẹ.
Ọkọ̀ ọmọ lọ.
Àmọ́ lónìí mo ti lo 20 ọdún àti mẹ́rin.
ولا تلك منا في الولاية.
Still counting.
آمين.
Insha Allah.
لم تلق منا في الولاية عاصيا.
Àti yóò bá lọ́dọ̀ sí mi ni.
ولا تلق منا في الولاية عاصيا.
Ẹ bẹ́ẹ̀ ẹlẹ́kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́kẹrin kò náà kìlọ̀ fún àwọn tí màá látijọ́ ẹ̀ ó níyàwó àwọn tó bá ga. Ojú tá a fi ń wo ọkọ̀ kọ́lọ̀ tó sọ̀kalẹ̀ sí láti yàtọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ lórí ẹ máa gbọ́ o. Tìdíbodò kan yá máa gbọ́ o.
Ọmọ gbọ́.
Kápẹ́ ní love ó débi ìparun ni kò yẹ kíyàwó Núhù ó parun o.
Allahu Akbar. Ìgbéyàwó ànábì Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá ti gun mọ̀kàm tí wọ́n gùn yìí.
Tó dépò tán.
Ìyàwó rẹ̀ àfi kó sọ̀kalẹ̀ báyìí ó kù sí sọ̀kalẹ̀.
Wọ́n yẹ sọ̀kalẹ̀.
Àyètí yẹn ti rí ọkọ fín ìgbà tó bá fẹ́ kọ́ rí nfín.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ní ń ṣeré mọ́ kò ṣeré mọ́ ló sọ.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ pipe low. Ọ farabalẹ̀ ọ mí sínú.
Wọ́n mi sínú.
Ọ ní ru sókè mọ́. Ẹ fún wa ní mẹ́sẹ̀gì tí a bá ti wà nílé. Ìkún tí mo sọ lọ́rọ̀ o. Torí àwọn ẹni Ọlọ́run tí a bá ń bínú Ọlọ́run máa gbanú bí lára wọn ni.
Allahu Akbar.
Fèfì bínú tiẹ̀ lẹ́tiẹ̀ kéré kí bọ́ bí.
Kí wọ́n bí.
إلهك مولانا.
Torí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀, mo máa ń wo àwọn píkṣà kan àbí ń wo àwọn fídíò kan tí ò tẹ́ mi lọ́rùn. Tẹ́ wá fẹ́ bá bàbá lọ́wọ́ bíi tàná ẹ wá sí happy. Ẹ gbọ́dọ̀ dán o mọ́ látòní.
Ẹ̀gbọ́dọ̀ wọn.
Ta lè ń gbá bá ọwọ́ tí ì sọwọ́ lásán náà.
Ìṣòro lásán náà.
Ọfẹ́ rugi oyin.
Àbí.
Ọfẹ́ bọ dídì máàmù gbàgbà lọrin lọ́wọ́. Ọwọ́ síwọ́ sókè bí àáké. Sùn Adam.
Àìlẹ́kọ̀ọ́.
Ọ̀wù. Ọ̀gbàdénú náà nù.
Ọ̀gbàdé nínú náà.
Ọlọ́run sì kúkú fọ̀rọ̀ lọ kó tó ṣe tí ó sì.
Bẹ́ẹ̀ni.
إلهك مولانا.
Mo ń gbọ́dọ̀ fà sọ̀rọ̀ lórí fóònù ní òní. Mo wá ń tẹ̀ báyìí sáà fara kan la. Ètò wọn lè ṣe bí wọn ò rí mo ní sọ́nà tó dọ́là fọ̀ rí mi náà. Ẹ̀jẹ̀ akọ́ kìlò yín ná. Ọ̀rẹ́ ọ̀nù ọ̀rẹ́ ọba kàrọ̀ ọ̀rẹ́ ànábì ni o. Ṣùgbọ́n àgbọ́kọ́ rí ànábì fi ń rí. Tẹ́ ẹ bá sí ọ̀rẹ́ máa ṣe nù yàrá ìgbà tó bá pọ̀ títẹ́ mọ́mú kalẹ̀.
Ẹnìkan ò rí.
Tó ku ara wọn ẹ̀ bá máa jọ tọ́ bọ́ra yín nímú.
Nǹkan nìkan wà.
Àmọ́ níta kì í ṣe ọ̀rẹ́ o.
Èso rẹ̀.
Nínú tẹ̀ sọ pé bàbá
Bàbá o.
yóò dà fún òtún.
إلهك مولانا وأنت نبينا.
Wọ́n fún wa lè má mú.
Bẹ́ẹ̀ni.
Torí apá ọ̀tún ó lẹ́bi tó jòkó mẹ́.
Allah.
Bẹ́ẹ̀.
Akọ àbí ó ká ẹ̀dá fi yókù lẹ́ bá.
ولم تلق منا
Bàbá sísẹ́ẹ̀mù tí mo wà ní.
في ولاية عاصيا.
Kí ọba wa ẹ́míà.
شيخ.
Okùn méjì. Ọ̀ wí kẹta inú bí ọ.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Gbàtà bá wa khalifa wa ṣàbùtà yìí mọ̀, mo wá dìde, mo ní wọ́n jòkó tí wọn nìkan ní kí ló dé. Bá a ṣe wò ó pẹ́ tó láyé sànídà tí ẹ̀rẹ̀ fẹ́ lómi náà. Èmi lọ jẹ́ tọ̀ fẹ́ wọn kí ni. Ẹ jòkó tì wá. Bàbá mo fẹ́ràn òun fẹ́ràn ọmọ ọlọ̀tẹ̀ ni ọ.
Ọlọ̀tẹ̀ ni ọ́.
Mẹ́sẹ̀jì bíi tẹ́ni lọ lónìí ń gùn díẹ̀, àmọ́ ń gé kúrú.
إلهك مولانا
Mo ti tún yín látẹ̀kẹ́ lọ tún.
نبينا فقال له قم يا علي فإنني
Tí ìbá ti dá. Ọ̀rìn ọ̀nà kan náà ló jẹ́ ń dà máa. Ànábì wọn ni wà nínú ọ̀rọ̀.
Nàró.
Kí ló tẹ́ Yorùbá ànábì?
قم يا علي فإنني
Àwọn dókítà orin ti wà láàrin wọn máa gbọ́n tí ń wí.
Ọkọ̀ lọ.
Abẹ́rẹ́ dókítà ilé oró ni. Ìsàn Sheikh. Ó ní nàró láàrin wọn.
Nàró láàrin wọn.
فإنني رضيتك من بعدي
Mo ti yọ́nú sí ọ pé tí n bá lọ tán.
إماما وهاديا. رضيتك من بعدي إماما وهاديا.
Ó ní mo fọ́ sókè láàrin máa darí wọn lọ, máa jásájú fún wọn lọ.
Yá ṣáájú fún wọn lọ.
فمن كنت مولاه فهذا وليه.
Ẹni bá gbà mí ní aṣáájú rẹ.
فهذا وليه.
Ẹ̀rọ ìjìnkọ ní ìmáàmù wa Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Dàdá ní àgbà sínú. Bẹ́ẹ̀ tí jòkó lánàá náà nù. Ẹ̀yin lórí yín fapò. Ẹlòmíín kú lọ́fíìsì táyé fi mọ̀ ọ́fíìsì rẹ̀ kàkẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ ò bá tí ì pa ìjọba tó bá dé ni ọmọ bá ṣe lọ.
Ní ọmọ bá ṣe lọ.
Ìwọ tọ́lọ̀ ò tí ì pa sí náà bá jọba kan sí ọmọ lónú yàrá ni.
الله.
Tọ́lọ̀ bá fogún ọdún kún fún ọ, ọkàn lè rà sínú yàrá dànù ni.
Ọmọ pé náà ju ara.
من كنت مولاه فهذا وليه. فكونوا له أنصار صدق مواليا.
Wọ́n ní wá tẹ̀lé.
Ìlọ́tẹ̀lé.
Kọ́nà ogun yín ẹ jí alárànṣe òdodo fún ẹ má tán o.
Ẹ má tàn án.
Ẹ má bìtúrè rẹ̀.
Ẹ má dalẹ̀ rẹ̀.
Tàwa táyé ọba ìmọ̀ mọ̀ gbónu. Ẹ má wọn tẹ́ pàlà ẹ jẹ́ wọn láṣeyọrí.
Ẹ jẹ́ ká láṣeyọrí.
هناك دعا اللهم فكونوا له أنصار صدق مواليا.
Àárín ni ọkẹ́ dáadáa. Ìlọrin mú wa ẹ bá wẹ̀.
كونوا له أنصار صدق مواليا.
Bàbá Imam.
Bàbá Imam.
Ẹ ṣé hu wọn ni. Bàbá Imam. Bàbá Imam.
كونوا له أنصار صدق مواليا.
Ìjọba yìí àjọṣe ni.
آمين.
Kálukú yìí náà ní tí ẹ lè dájọ́ tí ó fi láṣeyọrí tíjọba fi dáa.
Ìjọba yóò fi dáa.
Bàbá ẹ dákẹ́ máa gba àwẹ̀ etí díẹ̀díẹ̀ o. Àwẹ̀ etí.
Àwọn etí.
بيت الإمامة.
Wọ́n sọ nǹkan míì fún yẹn lẹ́gbọ́. Ẹ má dán lóhùn o.
Ẹ má dán.
قسمت أركانه.
Mo ń ti mọ́tíláṣí gbọ̀njọ́ kan ẹ́. Mo wá bọ́ọ̀lẹ̀ nọkọ̀, mo wá kí ẹnìkan tí ì kí mi. Mo kàn bọ́ọ̀lẹ̀, mo sáré lọ kí, mo dì mọ́ lọ́rùn ní mọ́tò. Ẹnìkan tí tó bá sọnù tí wọn ò ní wá ká.
Bẹ́ẹ̀ni.
Kò dàgbàdo tàbádìí ẹ rí. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀ kò sí dáadáa láyé rí nù.
Ayé rí.
Òun wá fà mí lásọ. Ẹ̀ ṣe máa kí gbogbo èèyàn bá àwọn tó bá dásìkò rẹ̀ máa bàlújẹ́. Bẹ́ẹ̀ mi ò ti sin mo sùn. Mo gbà àwẹ̀ jíjọ́ náà nù. Ẹ máa gbà àwẹ̀ etí lẹ́ẹ̀kọ̀ọ̀kan o.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ tí ò fẹ́ kó dáa fún yẹn kò ní sọ̀rọ̀ àwọn èèyàn láì dáa ní dáadáa o.
Ní dáadáa.
Ẹ má dáhùn o. Mo bá àlẹ́ yẹn sọ̀tà yẹn ti débi tẹ́ ń lọ.
Ibi tẹ́ ń lọ.
Afaman yamshi mukiban
على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
Ìgbà náà ń kọ́ tí a bá lẹ́yìn ògbà tí tó bá dijọ́ ọdún kó má rùkù.
Wọ́n rùkú.
آثار كلها.
Àbí? Ìgbà làá mọ̀ pé ó ya wèrè jẹgbẹ́ rẹ lọ.
Yóò jẹ́ pé rẹ̀ lọ.
تكون لدى
Tẹ́wọ́n sì fẹ́ pẹ̀rọ ọdún tẹ́wọ́n fẹ́ kí n lè ya kó kí tiẹ̀ láago 5:30 dájí.
Bẹ́ẹ̀ ni. Òpó ẹ̀rọ láago 4 ìdájí.
Àwa ní èèyàn gba ti àláwà kú sí gbogbo èèyàn náà kó gbàtọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
تكون لدى كل الأنام مبررة. رأيت سمعت ثم عرفت كلها.
Bàbá àgbà, ẹ máa gbà àwọn etí o.
Ọmọ gbàwé tí.
Ara yóò fẹ́ kéèyàn láṣeyọrí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan dé ń jò ní wọn láì gbọ́ ọmọ ràn mọ́ síbi tiẹ̀ ni.
Síbi tiẹ̀ wá ni.
Ìmọ̀ràn rẹ̀ ní ìpọ̀ ìwọ́tọ̀ níran.
Àbí.
Gbogbo ra yín lọ bá tiẹ̀ dé tán kébí náà máa lé èèyàn lẹ́yìn mọ́. Ẹ̀yin tẹ́ ń bá mi ká ẹ máa sẹ̀mí kí n máa forí jìn. Ẹ ti bá wẹ́ni tó pé kò ní rẹni bá rìn tó fi lọ bọ́lọ̀.
رأيت سمعت.
Bàbá, ẹ sì máa gbàwé ojú.
Ẹ̀wọ̀n gbàwé ojú.
Wọ́n jí nǹkan yín o.
Wọ́n jí nǹkan yín o. Wọ́n jí nǹkan yín o.
Wọ́n á máa jẹ lára ọlá náà nìyí tí ò bá ti kẹ́ ẹ̀gbọ́n ẹ sáfihàn lẹ̀.
Ẹ̀fọ́ fi ẹ́lẹ̀.
ثم عرفت كلها.
Àwọn kan bẹ.
Àwọn kan bẹ.
Wọn ò fẹ́ jẹran, ìdí ẹran ní ẹ fẹ́ jẹ.
Ìdí ẹran fẹ́ jẹ.
Òun làwọn aláàrè jẹ, ẹ sáà tí wọ́n sàdíjẹ o.
Ẹjẹ́ ń sàdíjẹ.
Ìmáàmù tí ò jẹ wọ́n jẹ ni wọ́n jẹ ọmọ rẹ o.
Allah rẹ̀.
Wọ́n sì jẹ ìyàwó rẹ o.
Wọ́n jẹ ìyàwó ẹ̀.
Nǹkan wá jẹ láyé náà wọn ò fẹ́ dé èèyàn, èèyàn náà fẹ́ máa jẹ.
Ìyàwó máa jẹ.
Àwọn ò lè dé èèyàn, ṣùgbọ́n lè tara ẹ̀dá máa he nǹkan jẹ. Ẹ̀fí ẹlẹ̀ ìbá ti rí bọ́ ẹjẹ́ wọn he.
Ìgbésí ayé.
Àwọn ò ní jẹ tuntun, àjẹkù náà wọ́n máa jẹ tẹ́lẹ̀.
Allah.
جميعا لدى كل الخلائق باطل.
Dangote tí mo ń communicate àbí? Bàbá Imam.
Bàbá Imam.
Ẹ má bínú sáà o, mo tún fi sàásì. Torí ẹ tí ó ké bó lẹ jẹ, n tà bá ìgbà ńlá sáájú ta lẹ́tọ̀. Èmi lọ́ọ́ fi kún un bọ́ sí ẹ má kú lọ́rọ̀ mi. Ní bára mi sí ẹ tẹ́tí mi lọ́kọ́ náà ní tọ́lọ́ kó tì mí.
رأيت سمعت.
Bàbá, ẹ sì máa gbàwé agbára.
Ọmọ gbàwé agbára.
Ẹ máa gbàwé agbára.
Gbàwé agbára.
Ọ̀rọ̀ jẹta mo fẹ́ sọ fún yín.
Náà.
Ìwọ wà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kan wá sí gẹ́gẹ́ mo wá pè ẹ ló orúkọ mi ni èmi sì gbé ìmọ̀ wọ́fà. Orúkọ mi ni Alhaji Muhyiddin Salman Hussein Imam. Ó ní bó ṣe sọ náà nù. Broda ìmọ̀ wọ́fà ní dákun jáde fún mi jọ. Lọ sí ẹ̀.
Ó ṣe ẹ̀.
Kó lórí fóònù fún mi jọ.
Bẹ́ẹ̀ni.
Mo tún tó pè lẹ́ẹ̀kejì. Èmi wà ní wọ́n á ní kó gbé ilọ́ọ̀sì ní kó lọ mú wa.
Lọ gbé wá.
Bàtà wa gbé dé wọ́n á rápò látọ̀ kẹ́. Bàbá rẹ ti ń tọ̀ ara. Gbogbo ilé wọn ti ń gbọ̀n. Mo ní máa lọ.
Máa lọ.
Sọ́mà tí mo fi ní kó máa lọ. Ọlọ́run ní tó báyìí ká máa sẹ̀. Ọlọ́run fẹ́ kó bùnmi jẹ díẹ̀. Àwa náà ti sẹ̀.
ثم عرفت كلها جميعا لدى.
Odò tí ò bá kún lèèyàn máa rí dẹ̀tí tó wà nínú ẹ̀.
Ó lọ tó wà ní ẹ̀.
Bódò bá kún tẹ́ kò sí tí ò ní wọnú ẹ̀.
Tí ò ní wọnú ẹ̀.
Ọlá tí ò tó ọlá lọ gbogbo nǹkan tó mọ̀ lọ jẹ irọ́ ni o. Ǹjẹ́ kún ọ̀tún rẹ̀gẹ̀dẹ̀ ẹlòmíì ti tiẹ̀ ló pọ̀. Má pa dáàlì lọ jẹ sáré kọ́ lọ́n forí jì ọ́.
جميعا لدى كل الخلائق باطل.
Ó tún wá dèrò lẹ́nu àti wá rọ́ wá. Mo ní kí ni ẹ tún wá sí alẹ́ ọ̀rọ̀ àná. Mo lẹ́yìn tí lọ́nu.
Lẹ́yìn tí lọ́nu.
Tí bá ló jáde omi sáwà náà dáa tán ni. Àdáa tán Ọlọ́run fẹsẹ̀ wá bíá ni. Tó bá fi bíá àlè tọ́ síbi tá a dé yìí. Bàbá ẹ̀ máa gbààwẹ̀ agbára.
Torí ẹni tí ò tó yín ó yà ká o.
Lórí àkàrà.
Ó bínú díẹ̀ nù, ó bínú kan bẹ́ẹ̀ bá pa mí, ẹ pa mí.
Ó rò pin.
Ó rò pin, ó yín pin.
Ó yẹ pin.
وكن حسن السجايا.
N ò ní wí kẹta ìkẹrin torí ẹ ti ní ẹ máa ta ọrẹ.
Ẹ máa ta ọrẹ.
Kò sẹ́ni tí wàá bí ẹ sáà ń bu owó fún ẹni.
Ó sàn gbowó fún ọ ní.
Èmi náà fẹ́ ṣènáwó, ẹ wá kùn mí ní màlúù kan.
Allah.
Níjọ́ òun lẹ dé ọ́fíìsì náà, apẹ̀lẹ́pẹ̀lẹ́ jẹ́ apànù.
وكن حسن السجايا ذا حياء.
Màlúù ẹ ló gbé wá nì.
طليق الوجه.
Ẹ jòkó.
لا مشاكسا غضوبا.
Bàbá bẹ́ẹ̀ ni ẹ máa ṣe o.
Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe.
Bàbá kẹrọ ọdún dé torí àmọ́ mi ti ṣe òfò. Ẹ̀yìn ọdún ni yóò máa ta ẹran.
Yóò máa tẹ ẹran.
Ìrago.
حسن السجايا ذا حياء طليق.
Ọlá àwọn ọlá lákòó bàbá ìmọ̀jẹ̀ kiri yìí ó hàn.
Ọlá àwọn.
Ti dá a bá àwọn ní báàsì ẹ ti pọ̀ jù àti túrẹ́gùn rẹ̀ ẹ ti fẹ́ àfẹ́wà rẹ̀.
وكن حسن السجايا ذا حياء.
Lójú máa ṣe gbùgbùgbù báwọn.
طليق الوجه.
Àwọn ń kó ká ní èmi ni dókítà àwọn náà báwọn.
لا شاكسا غضوبا.
Ẹ jọ̀jà fúnni tí ọkùnrin mọ̀ lé àdánwò ló lóso ti àwọn.
طليق الوجه.
Ẹ̀já àdánwò ló lóso ti àwọn.
لا شاكسا غضوبا.
Sábà lọ nídàkùn.
وكن
Tẹ̀lé àdúrà rẹ ti gbà.
حسن السجايا ذا حياء.
Lọ jẹ yín olómi.
طليق الوجه لا شاكسا غضوبا.
Ó ti tó màmí sí ìdí.
حياكم الله.
Ẹ à ẹ bá ti ṣe ló dà. Ẹ má rọ̀ọ̀sì ẹ fi lẹ̀ à.
وكن حسن السجايا
Mo kí ọba wa ẹ́míà.
شيخ.
Okùn méjì. Ó fi àkàn tó kilẹ̀ dáadáa.
تتم مودتي
Mo kí ọba wa Alájí àgbà, bàbá wa àfa àgbà.
لك يا إلهي.
Bàbá alágége rárá òun kéèyàn o. Bàbá wa lágbàjì. Àwọn àfa jìnkò jìnkò nílẹ̀. Bàbá yìí mọ̀ mo fi kò tẹ̀ wá kí yín. Mo fààyè kí yín. Mo kí bàbá wa Òbádọ́mà. Kí bàbá mufti. Mo kí gbogbo àwọn àfáà, mo kí lè sàlá tí ó gbólé torí ọjọ́ lọ. Mo tún lè kí màrà mi, mo kí wọn, mo sì kí ọ̀rẹ́ mi oníkan. Káwá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níṣẹ́jú kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ajé tí mo rí ọkọ ọ̀gá wa. Ọmọ bàbá ìmọ̀mù làwọn fẹ́ ń tiẹ̀. Nígbà tí ẹ fẹ́ Fátímà. Àfátímà!
أفاطمة صلى الله رب محمد على جسد أمسى بيثرب ساويا.
Mo káwọn sojú àlájẹ rẹ̀, mo kẹ́yìn kọ́mítì. Wọ́n bí ọ̀lẹ́ sí ọlọ́kẹ́rẹ́ lọ́bìnrin náà táyé pàtì. Mọ́nà wa máa rán jìbìrì lù káàkiri olóko ló ti hàn.
Olóko ló ti hàn.
Wúdíwúdà tí ọba jísọ́ bá ànábì Sùlẹ̀mánà. Bọ́ ẹ̀ yóò kù sí parẹ́ lónà ó parẹ́.
Olóko parẹ́.
Wọ́n yan kọ́mítì nírú ìjókòó yìí.
Ìjókòó yìí.
Ọwọ́ ní kódà wọ́n rí ààfin.
Parí àfin.
Ìjókòó tó ṣe pé n tó lé ní 60 nísìnyí àtúndínlóru ẹ̀.
آمين.
Ti wọ̀tẹ̀ báyìí ń kọ́mítì.
Pé kọ̀mìtì.
Wọ́n bí ọsẹ láàyè tó gan ní kéré rẹ̀ ní òun ló tó irú ẹsẹ̀ mọ́.
Àbí.
Kẹ́yìn ó jẹ́ ìrù erin ó yá torí eku lọ. Mélòó lè kú ó tún lòun lórí.
Tó lọ lórí.
Bí a ṣe jòkó lánàá nì kì í ṣe ebú.
Ìṣèlú.
Ẹ ṣe ẹrú ayọ́lálẹ̀ jòkó òun.
Àyọ̀lá lẹ jòkó.
Bẹ́ẹ̀ ti jòkó lẹ́sẹ̀ tiẹ̀ ọjà lómi tó gorí àga náà. Mélòó làgà tó nǹkan tó wọ́n tó gùn.
Tó lọ gbọ́ngàn. Ta ló rí ọ? Ta ló rí ọ? Táwọn ọkọ̀ wù ẹ́.
Ọlọ́run yẹn ń tẹ̀jẹ́ lórí ògbà sẹ́mọ̀ ìlọ́wọ́. Ẹ kàn máa wọ́n lọ́kàn. Ẹ yàrá náà tẹ́ ń ṣe fún ẹsẹ̀ tẹ́ ń yà fún náà nìyí.
Lẹ́yìn àfúnná yìí.
Wọ́n ti kúrò níbi ẹsẹ̀ kó kálú ẹ lójú ló kù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀dọ́kan jẹ́ sọ̀rọ̀ kan lọ́rẹ́ ní kíni. Màálù ta tẹ́rọ̀gì fún olóòlù ẹ̀ sí olóòlù rọ́ọ̀gì abẹ́ni ògùn. Wọ́n tẹ́rọ̀gì bẹ́ sí lásán ẹranko ni. Ẹni ògùn ló níyì.
Òun tó gbọ́n lóní.
Tó bá dùn láti wọn bá gùn kó lórí rọ́ọ̀gì. Ògùn ni wọ́n lè padà.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀yìn kọ́mítì nù ẹ jẹ́ máa yọ̀ kẹ́ wá sọ yìí.
Ẹ wọ sọ yìí.
Àwa ní èèyàn ṣe iṣẹ́ àṣeyọrí. Wọ́n nana ru yín káàkiri ìgbà náà ńkọ́ bẹ́ẹ̀ bá dẹ̀gbà tá a bá bẹ̀ẹ́ sẹ́ àyè ọmọdé ní jòkó ńjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Kí á yà kankan máa lọ ọ̀fà.
بسم الله الرحمن الرحيم.
Mo kí máa mú wa láti sàárẹ̀. Ẹ jòkó jèrè àwọn sẹ̀rí akọ̀tọ̀ wà kí irun ọ̀rẹ́ wa púpọ̀. Mo kí Dr.
واعتصموا
Dasuki
Tó dájú sí.
njọ́ táwa jọ ń sọ̀rọ̀. Àwa ni kódà ń tún máa tú túbà.
Allahu Akbar.
Èmi sì dájọ́ tó bá ti fẹ́ràn mi. Ìyẹn sọ̀rọ̀ ẹlẹ́rìí inú ẹ̀ táǹfọ̀ bẹ́ẹ̀ láti ẹ̀. Ìsọkúsọ àrínú lágbájá láti ẹ̀ náà kárí.
Sọkúsọ. Láti ẹ̀ náà kárí.
Áyà kan mo kí ẹ̀fọ́ alábò tó.
واعتصموا
Ọ̀rọ̀ tó lọ sọ al-wahda al-ittihad láàrin gbogbo abá àti jòkó yìí.
Báyìí jòkó yìí.
Àwa alálàáfáà
Àwọn alálàáfáà.
kí ló ní í ṣe láàrin wa?
Tó lọ ní ìdílà.
بحبل الله جميعا ولا تفرقوا.
Àkọ́kọ́ kí ló lè mú ìrẹ́pọ̀ wá?
Kí ló lè mú ọ?
Kí ni òjò sì ìrẹ́pọ̀ àkọ́kọ́ náà? Ẹ̀já bìrà wa kí ló táwọn àáfàá ń bára wọn jà?
Kí ló dé? Kí ló fà á?
Ìjà àáfàá ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Bàbá ìṣiṣẹ́ tó pọ̀ á sì kún in.
A sì kàn ní.
Ọ̀dọ́ la fi ṣe gbogbo nǹkan. Kí ló lè bí jà àáfàá? Kí ló lè ní kí n mẹ́gbàá tí bí mo ṣe jòkó ṣe nígbà tí?
Àbí?
Gbogbo ẹ̀dá tí a bá ní tí ìgbà tèèyàn kò níbi tọ́lọ̀ ti kẹ́ni.
Allahu Akbar.
Ẹni kí lárùn kejì àbí kórópò ló ń dáa jù láyé.
Kí náà kejì? Allahu Akbar.
Bílẹ̀ ṣe nǹkan kò máa ṣe, bílẹ̀ ṣe nǹkan kò máa sọ, bílẹ̀ wọ̀ nǹkan kò máa wọ̀, ẹ wà ní pé wèrè lòun.
Ní ìmọ̀ ṣe. Ní ìmọ̀ sọ. Ní ìmọ̀. Allahu Akbar.
Èèyàn mẹ́sàn-án lọ bí kan mẹ́jọ dúró, wèrè kan ní sẹ́ẹ̀ bá rí wèrè mẹ́jọ. Wèrè mẹ́jọ ò lè rìn, òun tó dá dúró ní wèrè.
Tó dájú ní wèrè.
Máa ń kọ́ la ánà fọlẹ́ ìsọ̀kúà. Ẹni bá lèmi nìkan mo dá, èyí tó ń wò dá náà.
Ní ìdá náà ni.
Supremacy ní dàá àfa láàmú.
Allahu Akbar.
Bàbá abẹ́yẹn bá lọ kí ó lálẹ́ kìyàmà tọ́lọ̀ ọba kún kúnkún nù.
Èèkànnà. Èèkànnà.
Jàmọ́ ẹ̀ ní náà ǹjẹ́ lè kí ó jura wọn lọ sá?
Naam.
Ọpọlọ ló jura wọn lọ. Ẹlòmíì lọ lé kéwú ńlá, ilé kéwú tó lọ ló kọ jù láyé. Ẹgbẹ́ tí ra fún àṣẹ ní òun máa sọ.
Àti ní ọmọ sọ.
Wọ́n yẹ torí ilé kéwú respect èèyàn. Bí tọ́ bá bára dẹ́ra yóò fi náà fi command respect.
Bẹ́ẹ̀ ni. Àtúnlé ìtọ́sí ọ̀.
Ẹ gbọ́n tí mo wí.
Àfọkúnmọ́lọ̀.
Ẹlòmíì ń bẹ ilé kéwú abẹ́ nínú lọ yóò sì kọ́ ọ ní tíra tí ò ní wòkè.
Ló lọ. Tí ò ní wókè.
Ẹ dá mi lóhùn fa. Lónìí ilé kéwú là ń celebrate à celebrate ọpọlọ ẹlòmíì. Gbà náà wá ń kọ́ ṣèbí yúnífọ̀mù là ń wọ̀ káàkiri bẹ ṣé yúnífọ̀mù lọ́pọlọ?
Àwọn ọ̀gá àbí?
Mọ́sílísì tẹ́jìnì rẹ̀ ò dáa, takisí tó wá gbádùn ìwé ní ọkọ̀ dẹ́kọ̀. Sèmi mọ́sílísì kan ló kọ ni òun lẹ́kìkì tí ò dáhùn.
Bẹ́ẹ̀ni.
Takisí sì dáhùn, ó sì gbé ilé kó bọ̀, ẹ wá ní kò wọ́n ìgbà tí ò wá wọ́n ń kọ́. Èyí tó wọ́n tí ò lè kú òlójú kan náà ń kọ́. Ẹ̀ ń sunkún lé kéwù pẹ̀lú ọpọlọ rẹ tí ò pé ń tiẹ̀.
Allah.
Mọ̀nàkà kiri ha.
Àbí?
Torí ti ń dá wàhálà lẹ́nu.
Ń dá wàhálà lẹ́nu.
Ó dàbí kí ní ẹ ìmáàmù Ọ̀fà ló tóbi jù. Ìmáàmù Ọ̀fà kó tóbi, ìmáàmù Muyideen ló jẹ́ ó tóbi.
Allahu Akbar.
Àbí ìgbà rẹ̀ gbọ́dọ̀. Ẹja àwọn amúlọ́kọ̀ọ̀kan.
Naam.
Kí ni dàní àfáàrú lónìí tí ò jí ó sì sọ̀kan mọ́?
Kẹ́ni.
Bàbá kí ó bákan náà lè lo bákan náà.
Àlèlò bákan náà.
Kí n tó lo àyà tó ń kí tó ń kí o. Bó láti rí fọwọ́sowọ́pọ̀.
Kò láti rí
Ẹlòmíì ò dá fatuwa tiẹ̀ ṣe rí láyé.
ìdásí rí.
Tẹ́lẹ̀lẹ́ni ni ó wò báyìí.
Ní owó wá.
Yóò máa yọ àṣìṣe rẹ̀.
Àwọn yọ.
Yóò máa sá lábẹ́. Ẹni kò náà dá nǹkan dálẹ̀ kárí.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn kí Kùránì ẹni ó gbà. Wọ́n sì Kùránì kí ní Kàbá.
Àbí?
Wọ́n tún wá máa rán létí yóò kàn rùkú ni.
Yóò ká rúkú.
Alẹ́ tí ara mi létí òun tiẹ̀ wá màmá.
Tí ẹ̀ wá. Tí ẹ̀ wá. Kò wá mọ́.
Yorùbá ni wọ́n bú ọ, ọní kò dùn ọ, ẹni tí ó rẹ́rìn ò sí bẹ̀ ni.
Tí èsì bẹ́ẹ̀ ni.
Àwọn àfáà lónìí wọ́n ń fira wọn sí ẹlẹ́yà.
Wọ́n fẹ́ra wọn sẹlẹ́yà.
Dandan tí Sidi Ali ṣe.
Karramallahu wajhahu.
Àwọn àfáà ò ṣe fúnra wọn lónìí.
Ṣe fún àwọn ọmọdé ní.
Torí Sayyidina Ali inú bí pé wọ́n àbí sí ráìtì wọn jẹ́ kó wọ́n jẹ́ khalifa lẹ́yìn ànábì. Kò wá dásà yòókù mọ́.
Ìdásà yòókù mọ́.
Ó dá dúró ni.
Ó dá dúró ni.
Wọ́n ní kí ló dé?
Kí ló dé?
Wọ́n ní al-wahdatu khairu min jalisi su'i.
Allah.
Wọ́n ní ẹjẹ́ máa dájòkó àwọn èèyàn búlókù lẹ̀.
Àyẹ̀kú ló kúnlẹ̀.
Ó wá dijọ́ yẹn.
Ó dọjọ́ náà.
Àwọn Yahudi kan wá dé.
Wọ́n dé.
Nàbàlẹ̀. Tálẹ̀ ànábì tálẹ̀ ànábì sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún kalẹ̀. Wọ́n ní Abubakar ni, ó lèmi náà ni.
Ó lè mí náà ni.
Ẹnu wo gbọ̀rọ̀ àwọn tó lọ ni. Nàbà béèrè ọ̀rọ̀, ó ní mọ̀.
Ìmọ̀ ìmọ̀ ìbéèrè Ojú bẹ́ẹ̀ ti Islam.
Ọ̀hún ojú bẹ́ẹ̀ ti Islam. Náà bá sọ wá sájáde.
Ó sáwó de.
Ó wà lọ bá àlíbi tó sá sí.
Ọlọ́gbọ́n àdébí ó sá.
Ó lọ dá sí àtẹ́lẹ̀ o.
Ọ̀dá.
Ó sọ lọ́nà méjì. Ó ní agifili Islam àwọn ajibili Islam.
Allah.
Ó ní mi tó dé dúró ìdákun àti sẹ́ ọ́.
Dákun, a ti ṣe ọ́.
Àmọ́ ṣàánú Islam ó tún fẹ́ tì á.
Ojú bẹ́ẹ̀ tí a. Dá Islam lóhùn.
Dá Islam ló ń dákun.
Dákun.
Má wo tì á.
Wọ́n wò tí a.
Ó wá jáde.
Ó jáde.
Ní àbá kò lè ṣáájú ẹ̀ mọ́.
Ó ní sáájú ẹ̀ mọ́.
Wọ́n àwọn tí ń lọ báyìí. Ó ní wọ́n rìn bí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó bá déwájú wọn, ó lè mi ní jẹ́sí dáálì. Èmi lọ́kọ́ ọmọ ànábì.
Ọlọ́kọ̀ máa náà.
Èmi ní bàbá Hasan Hussein. Kéèyàn yín lára òbúrú tó bá ti ká ẹ̀yìn tó yìn.
Bẹ́ẹ̀ ni tọ̀.
Kàmájì wọn yìn ọ ni wọ́n bá tiẹ̀ jẹ́.
Ó bá tiẹ̀ jẹ́.
Sọ pé wọ́n ò ní kọjá àyè rẹ̀.
Ọmọ bọ́ sí
Àwọn tí ń yìn ọ yìn ọ burú tó fi pa ọ nì.
wọ́n fi pa ọ́ ní alákòóbá náà.
Bẹ́ẹ̀ bá ti ń yìn mí tí máa ti ń wọ̀nà ọ̀kan kó patírà dé.
Bẹ́ẹ̀ ni tó ṣe òwúlò mọ́nà.
Ó ti kọjá àyè rẹ̀ mọ́. Àmọ́ tó mọ̀ wá mi nì, àbọ̀ wá rojọ́ fún mi lé mi. Òun á wù ọkàn, òun wù ọmọ máa lọ.
Máa lọ.
Lẹ́yìn ìgbà tí bẹ̀rẹ̀ àbùkù lọ́kàn, àwọn èdìdè ló kù.
Àbùkù lọ́kàn. Bẹ́ẹ̀ ni.
Torí nígbà kan bá tìyàn jẹ́ wájú mi, wọ́n ná màláka ná màlẹ́kà.
Ìbílẹ̀ máa lọ ní sí ń wọ ọ̀sán débi náà.
Tí níbo ló ẹ gbọ́? Ẹni bá gbọ́rọ̀ lọ́rọ̀ wá bọ́ tó sẹ́nu gbòrògbòrò yóò lọ ro tiẹ̀ fẹ́ lómi náà.
Ìjọba ẹlòmíì náà.
Ló bá sọ, ó lé mi gángan sí ní èmi gángan làmẹ́bí sọ̀rọ̀ kalẹ̀ fún.
Ó sọ ọ́.
Sallallahu alaihi.
Ó lè ti retí ọjọ́ òní tí wọ́n béèrè tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀yin tí ẹ lẹ́ jù mí lọ nílẹ̀ mọ́ Kẹ́mi ìṣẹ́gbẹ́ yín.
Allah Akbar.
Àwa bí lọ́rọ̀ rẹ́gẹ́dẹ́, ẹ dákun, wọ́n bí lọ́rọ̀ rẹ́gẹ́dẹ́.
Iná rẹ̀ gẹ́gẹ́. Wọ́n bí
Lára tí ẹ bí, wọ́n ní kí ni ẹ̀mí tí ń gbénú ẹ̀mí.
lára tí wọ́n bí nínú ẹ̀yìn tó gbé lẹ́mí.
Ẹ̀mí wọn á rìn káàkiri.
Ó rìn káàkiri.
Bí ọjọ́ méje tí ò bọ́ lẹ́lẹ̀, ẹ̀mí ní ń gbénú ẹ̀mí.
Wọ́n ní kí ni pósí tó gbé olówó rẹ̀ rìn káàkiri ayé? Ó ní ẹ̀sìn mi ẹnu yín, pósí tó gbé olówó rẹ̀ rìn káàkiri ayé, òun ni ẹja tó gbé ànábì Yúnúsà mi.
Káàkiri ayé. Allah.
Ó lẹ́mìí tó gbé ẹ̀mí mi náà ní ẹja àti ànábì Yúnúsà.
الله.
Iye ọjọ́ tó yẹ káàkiri ọjọ́ tó kọ̀ fi tíráàbù káàkiri ayé. Wọ́n ní kí ni ilẹ̀ tí òórùn rí àfẹ́ kan láyé?
Àfẹ̀kan láyé.
Kò sì ní ní mọ́tà yóò fi parẹ́.
Yóò fi parẹ́.
Oníyọ tí Musa fi ọ̀pá na ilẹ̀ ẹlẹ́ba tó gbé ọ̀pá na omi.
Tó fi nodò.
Ó ní ààrẹ tí ogun gbà kọjá ẹ̀ẹ̀kan tó ní sọ́mọ̀ mọ́nu kò ní rí mọ́tà yóò fi parẹ́.
Allahu Akbar.
الله.
Bẹ́sẹ̀ bí ní dáhùn.
Ní dáhùn.
Bẹ́sẹ̀ bí ní dáhùn.
Ní fún alẹ́ sí i.
Wọ́n wá ń fún ẹlẹ́sìn gbogbo tí wọ́n bí.
Tí wọ́n bí.
Jàmáà níjọ́ náà ṣèbí kò tú ẹ̀ yókù láti rí ni.
Kò tú ọ láti rí ni.
Kò yẹ kó lọ kó tó lè tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ní sọ àfa àtọ ọmọ kéwùtù ládùúgbò tó fẹ́ tó ẹni tí ò tú ọ láti rí.
Bẹ́ẹ̀ni.
Tó bá bò tiẹ̀ náà ò ní bò mọ́.
Allahu Akbar.
Tó bá tú tiẹ̀ tiẹ̀ náà ò ní bò mọ́.
Tiẹ̀ náà ní kò mọ́.
أيها الشاكي.
Dákẹ́ mọ́. Èyàn ti gba kéwù fọmọ kéwù.
Ìgbà tó
Wọn ni gbogbo tá a fa yín gbà látẹ̀kẹ́ ní ń gbọ́ kò gbá o.
Ní ìgbà.
Má ní kò gbà á.
Wọ́n ní ó gbà á.
Sẹ́rà àfa yín kíw dáadáa. Àmọ́ gbà táwọn náà tún kiri ọtún wá sọ pé báyìí lẹ̀ tún lè wí. Ọ̀ ní kọ̀ndẹ́mù àfa wọn.
Ọ̀ní kọ̀lẹ́.
Ẹ jẹ́ kó lè kí rẹ kò mọ̀ mọ́ kéwù. Ìwọ́n sì mọ́ kí wọ́n fẹsẹ̀ sọ Lárúbáwá ìyàwó rẹ ní ń bọ̀.
Allahu Akbar.
Ọlọ́run sáyọ síra wọn ni.
Ọlọ́run yóò sọ́ra wọn ni.
Bí wọn náà bá lọ ọmọ kéwù jù ọtò sí jù.
Ọ̀tọ̀ sí jù.
أيها الشاكي وما بك داء.
Kìlọ̀ ìfèsì tẹ̀ bí mi.
كن جميلا ترى الوجود جميلا.
Wọ́n ní ẹ̀kọ́ kan tó fà á tí àwọn àfọ òfin rẹ̀.
Tí òfin rẹ̀.
Ìsọ̀kanlẹ̀ ni wọ́n á tún àbí.
Ìṣọ̀kan.
Wọ́n ní àtàkázùlù. Káwọn ká máa yẹ̀yẹ́ ara wa.
Àwọn yẹ̀yẹ́ ara wa.
Ẹ̀dá kẹ́ máa tẹ̀lé mi àwùjọ wa láńlá wa yìí.
Àwùjọ kọ́mọ́ lọ.
Wọ́n ju bàbá wa àgbà sí láwa yìí.
Láwà yìí.
Kí ló tẹ̀ ń sọ bí nílẹ̀ rẹ? Dọ́kẹ́lẹ́ oró ṣé ní Ali kò yẹ̀yẹ́ àwọn sàhábà yòókù.
Kò yẹ̀yẹ́ wọn.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Àṣé kò yẹ ká máa yẹ̀yẹ́ ara wa, kò yẹ ká àfọ̀ lè yẹ̀yẹ́ ara wọn. Ẹnu ehoro ògbàjánu ẹ sí.
Ọ̀la.
Kí ló kẹ́tọ̀ ń halẹ̀ kálukú ní tọ́tí rẹ̀ tíra.
Àbí.
Kálukú àwòkọ́ la ń kọ́ èyí tí mo mú lọ́wọ́ ilé wa kẹ́ ti tẹ̀. Rìsẹ́ẹ̀tì mo gbá débẹ̀ ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni.
Àwùjọ kọ́mọ́.
Àwọn ọmọ kan náà fi ọ̀rọ̀ tèmi náà sọ̀rọ̀ lọ́la pé ìmọ̀mọ́ fà sọ báyìí. Kí wàá ní wàhálà ti tiẹ̀ tó lọ́ọ́ mọ kí ó jù kí wàá lọ́ọ́ mọ̀.
Ọlọ́mọ Kí lọ́mọ.
Njọ Yusuf ọ̀rọ̀ àlá sí àbàjáda ló sọ ní ọ̀rọ̀ àlá ni.
Ó rà lálẹ́.
Ìmọ̀ kan ni kì í ṣe mọ̀ wá kò ṣe wá sí àlá lọ́rọ̀ tó ìdọ̀ba láyè.
Àlá lọ́rọ̀.
Ìmọ̀ pọ̀ ní sẹ́ni Yusuf sẹ́ni ó ká kéwòn àbó kí àtàwọn àbí igi lókè ni àbí tíra kan lókè ni àbí kọ̀wá ìlú kan ló kà ní. Ṣùgbọ́n kan rọ̀ àlá lásán ni.
Ó kàn rọ́ àlá lásán ni.
Bẹ́ẹ̀ bá tún wá kàké ọmọ àfẹsẹ̀ jẹ́lẹ̀ nǹkan sí ọ. Ẹ màdámi ló mọ̀. Ṣùgbọ́n ìlànà wọn á sọ̀rọ̀ èmi ò sì mọ̀ yán tẹ̀. Tó bá ti rí àfa mi tó bẹ̀rẹ̀ wá sí láago kan òru yóò bú yàn nù.
Yóò wúyà lọ.
Ṣé Olúwa ẹlẹ́nà bí nǹkan rẹ̀ èyí wà á mú bí abẹ́.
والذي نصره بغير جمال لا يرى في الوجود شيئا جميلا.
Bàbá Imam wọ́n lè tẹ́ bá ti rí tí ò bá ti sí tó dáa lẹ́mìí rẹ kò ní rí tó dáa tó fi lọ́bọ́ lọ.
Ní rẹ̀.
الله.
Gbogbo tẹ́ bá ṣe náà ni ò dá lójú rẹ.
Ní òdá lójú ẹ̀.
Aláya àṣé oògùn àkọ́kọ́ ni káwọn ọmọ yẹ̀yẹ́ ara wa.
Ìyẹ̀yẹ́ ara wa.
Ìyẹ̀yẹ́ ara ní ń dá wàhálà lẹ̀.
Ń dá wa lálẹ́.
Ẹnì kan ní yọ kò mú òkun mi kí n fẹ́ rí lójú. Al-ilmu lirrahmani jalla jalal Ọlọ́run nìkan ló ní mọ̀.
جل جلاله.
Ọlọ́run ọba nìkan ló nímọ̀.
Dédé wàá máa wù tí tún mílẹ̀. Illa qalila. Nígbà lẹ́yìn Musa sọ pé ìmọ̀ ń bẹ Ọlọ́run máa lọ ọ̀rẹ́ tí ó kọ ní tọ́mù.
Wọ́n ń bẹ Tó kọ́ ní tọ́ọ̀mù.
Kí ó tí ànábì Mùsá kọ́kọ́ ké
Tó kọ́kọ́ pé
lọ́nà kíndìnrín kan ní àdírù kì í ṣèdè wa.
Kí sì dè wá.
Kí lóò tó sọ pé èèyàn ò gbà á sí?
Àbí
Sẹ́tọ́jú ẹ̀ sọ ní súná ni.
ọjọ́ ìdìbò ni.
Àkànní sùn lé ká àkànní sùn láyé ká èmi ní tiẹ̀ pẹ̀lú èyí. Wọ́n láti sùn kẹ́kẹ́.
والذي نصره بغير جمال لا يرى في الوجود شيئا جميلا.
Àwọn èèyàn tí wàá sọ ọ́ di wèrè. Tí wọ́n gbọ́ pàdé lóde, wọ́n máa tún ẹnu ṣe. Torí ọmọ sọ ẹnu wọn ni. Ọwọ́ sọ yẹn di wèrè. Ọ̀pọ̀ àwọn èèyàn ni. Bàbá. Jàgùnbà tó bá lọ́rin.
والذي نصره بغير جمال
Olùdarí gbogbo àwọn PCRC.
لا يرى في الوجود شيئا جميلا. لا يرى في الوجود شيئا جميلا.
Àwọn elédè àgbáyé kọ́ yìí. Ṣé ẹ rí báwo? Ṣé ẹ̀rẹ́ kọ́ tá à ń rí? Ẹ̀ bá jòkó díẹ̀ dákun. Ọ̀run tí ń ro àwọn èèyàn. Ẹ jẹ́ nǹkan yòókù.
Náà
Kí ló ń ṣe ọ́ tó ń yẹ̀yẹ́ àwọn èèyàn?
Kí ló ṣe ọ́?
Bàbá, kí la mọ̀ jẹ̀mọ́?
Kí la mọ̀?
Ẹ dákun.
Ẹ dákun.
Kí ni ló ń bẹ lórí omi?
Ń bẹ lórí omi.
Musa bá débẹ̀. Lẹ́yìn kan bá dé báwò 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 báwò. Wọ́n kàn tẹnu bọ òkun báyìí. Ló bá yọ fíọ̀.
Ló yọ ọ́.
Kí ló ní sẹ́ ìwọ ànábì Mùsá? Kí lẹ́yẹ ń sọ?
Kí ló sọ?
Ó ló tẹnu bomi ó yọ náà ni.
Ẹyẹ sọ̀rọ̀.
Òní tó ó ní sẹ́ wọ́n sọ ní tó sọ.
Tó. Ṣé ń sọ tó sọ?
Ó ní tẹ́yẹ ń sọ ní pé gbogbo ọmọ ayé àtà tó ti kú ńgbà tó lọ ti dá ayé àtà tó ti kú káyé tó parẹ́.
Gbogbo ọmọ ayé. Ayé tó parẹ́.
Ìmọ̀ wọn nínú ọmọ Ọlọ́run déédéé kí ẹyẹ ó tẹnu bomi òkun ni.
Allahu Akbar.
Ó ní tẹ́yẹ sọ fún ọ̀nà síbáṣí lọ́wọ́ máa kéwú. Ìyá bàrù tí ò sí nǹkan. Ṣé ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀ ẹ̀. Ó dájú ń sọ fún yín ẹ̀ka ìṣe. Nínú ìmọ̀
Nínú mọ̀.
Kí ni ànábì yìí sá kọ́kọ́ dánwò láyé?
Kí ló kọ́kọ́ dánwò láyé?
Nínú ìmọ̀
Nínú mọ̀.
táwọn yóò máa ké gbogbo nǹkan la bàtẹ́ ìmọ̀ yẹ̀yẹ́ àwọn èèyàn.
Ẹ̀yẹ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ń ké túbà lọ́wọ́.
Ń ké lọ́wọ́.
Ẹ̀ ti yọ abẹ ìwọ́n tó ní gun pódíọ̀ tó fi lọ bọ́ lọ.
Wọ́n tí wọ́n ní wò tọ́ wọn.
Wọn ò ní wọ ọ̀wòrán tó ikú ni. Wọ́n ti wá rìkọ́dù túbà rẹ̀ kò pé bí dáadáa.
Bí dáadáa.
Níbi tó sọ náà ló mọ̀ ayé ò ní tẹ́tí bọ́ tiẹ̀. Kí lọ ké nínú kéwù?
Lọ́kẹ́ lọ́kẹ́ lọ́kẹ́.
Ẹ wá lásọ̀ kan. Bọ́lá fún àti fẹ́ sọ̀kan níbi ká máa yẹ̀yẹ́ ara yín burúkú yìí. Kò sí gbọ́dọ̀ àpálẹ́, kò sí kíkí àpálẹ́. Bàbá yẹn wọn náà dìde kí gbogbo yẹn lẹ́tọ̀ ń tẹ̀. Tí gbogbo ayé bá kí ẹ lómi yóò kàn nà kábàá yìí. Ẹ wá wò dá ẹ lálùbáríkà mélòó ni wọ́n ní? Tí wọ́n ti sún káwọn mi tó fẹ́ sọ lásọ lọ́rùn ni.
Tó bá mọ tó kọ̀ láti rí. Àwọn tó kọ̀ láti rí.
Ó ní pébé sẹ́ni ọbí wèrè yóò dá ajá dá sọ̀bọ̀ ọlọ́run.
Omi tí wọ́n wá dé orí.
Nígbà tí Musa kọ́kọ́ lo èyí sá kọ́kọ́ lo ìmọ̀.
Tó kọ́kọ́ ló ìmọ̀.
Jọba ní ẹjọ́ olùkọ́ dá láyé pẹ̀lú mọ̀tọ́lọ́ fún un. Wọ́n jí góòdì yá kẹ̀yà máa ń sunkún.
Wọ́n sunkún.
Gbogbo èèyàn náà mú ládùúgbò yìí sálẹ̀ gbà á.
Ẹ̀gbá.
Ẹ mú afọ́jú àtàrọ̀ ẹ̀.
Àtàrọ̀ yìí.
Afọ́jú àárọ̀.
Bó o la afọ́jú àtàrọ̀ ṣe lè jalè?
Wọ́n ṣe jalè.
Wọ́n gbé Òjíṣẹ́ Ọlọ́run ó dẹ̀ nà wọ́n dáadáa, wọ́n jẹ́wọ́.
Wọ́n jẹ́ àwọn abirùn wọn ní.
Nígbà tí ìnà dùn ọ̀la wọn láwọn làwọn gbé oníbò náà ṣe jáde.
Bẹ́ẹ̀ ni wọn. Bó lẹ́sẹ̀ jáde.
Ẹni bò náà ṣe jà arọ lórí gold, àmọ́ kò lẹ́sẹ̀.
Bóò ni. Àmọ́ kò lẹ́sẹ̀.
Ó wà lọ rẹ́ǹtì afọ́jú pé kémi kọ́rùn àmì ètò wa di ẹyọ kan. Afọ́jú ò lẹ́sẹ̀, afọ́jú kò lójú, ó lẹ́sẹ̀, arọ ò lẹ́sẹ̀, ó lójú, àwọn adẹyọ kan. Ìmọ̀ kan nù.
Kọ̀m̀báìtì.
Kókó táwa ń ro dànù táwọn fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ kan wá ìmọ̀ débẹ̀.
Táwọn dànù. Àwọn ọmọdé bẹ́ẹ̀.
Tó o bá jẹ nǹkan tó o bá fẹ́ dààmú nísìn, tó o bá lò ó sì wálẹ̀ nísìn.
Ọwọ́ rẹ̀ ní
Ṣèbí mọ̀ kan ni kí wàá lọ ké tó ọlọ́ọ̀ ní mọ̀ tán nǹkan ò sí ọ́ kí wọ́n yọ ọ́ lọ́fìn ni.
Ọ̀dùn sọ́fìn lónìí.
Bọ́sì lọ nímọ̀ tó mẹkáníìkì rẹ nímọ̀ jù ọ lọ.
Ó níwọ̀n jù wọ́n lọ.
Ṣèbí kí ó lọ ké búlọ̀kù ló bàjẹ́ tọkọ̀ rẹ fi ń gẹ̀ẹ́dì.
Ṣé ń gàdì?
Aláàfẹ́ ìpadà rẹ tó kí nọ́mbà 4 ni akílẹ̀ rẹ máa lọ, ó sì máa lọ.
Ó sì máa lọ.
Ẹ pọ̀ ẹ jùlẹ̀ ẹ fi àtẹ̀kùn rẹ̀ ẹ bí ìjẹ.
Ẹbí jẹ.
Àṣẹ ìmọ̀ kò tó ká fi bú ọmọ làkejì pé ó mọ̀.
Àṣẹ ìmọ̀. Gbogbo mọ̀.
Ń tọ́ ọmọ lọ mọ̀ àmọ́ nǹkan lọ mọ̀.
Allah.
Àyè kàṣíyàn ọ̀rọ̀ bàtà àǹkàṣíà. Ẹ jọ ẹ dákun.
والذي نفسه بغير جمال
Tí wàá sọ bá ìwọ̀n mọ̀ ní wọ́n pè mí, n tí mo jáde.
لا يرى في
Kódà tí mo fẹ́ ṣe lẹ́nu mi ṣe. Gbogbo ọjọ́ yẹ́mùlẹ̀ khamis èmi kú lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Kí lè balẹ̀ àtẹ́ǹdì program bàbá làwọn ọ̀la ilẹ̀ yìí ní sùn.
Inshallah.
لا يرى في وجود شيئا جميلا.
Èmi sì bọ̀ ní jọjúmọ̀. Ẹ tí wọ́n wá káàkiri kó nùlú o.
Ẹgbẹ́ náà lórí.
Àwọn tí.
لا يرى في وجود شيئا جميلا.
Ìwà
Jẹ́mọ́ ní kílẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
ẹlẹ́ẹ̀kejì.
Àtàwùnù alẹ́ odùwàn. Ntí òjò sísọ̀ kan táàfà méjì bá ń jà lónìí kò wá sí ẹ kóra ẹjọ́ kẹ́ parí ẹ wọ́n máa sọ̀pọ̀tì lé.
Tí òjò sísọ. Ráńjà lẹ́nu. Bẹ́ẹ̀ni. Wọ́n kọ́ra wọn. Kò sí alátúnṣe.
Kò sálá tó ṣe mọ́.
Kò sí alátúnṣe mọ́.
Bàbá ẹni kò máa jọ́ tiẹ̀ dáhùn. Lára tẹ́ ṣe rẹ̀ wò ó tòótọ́ wọn ni pé àwọn tó bí pọ̀ láyé nígbà tí wọn ò ti débi tẹ́ rí bàbá ńlá wọn lè jẹ́.
Bẹ́ẹ̀ni. Bàbá ò.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ dẹrù ẹ̀ sí rònà kò ní ra burú rò.
Bẹ́ẹ̀ni.
Lára tẹ́mi ṣe nìyẹn kẹ́bẹ̀rẹ̀ wọlé ti jà ń bolẹ̀ ti fẹ́ jà.
Mo lè fẹ́ jà.
Bàbá ẹ pè á sí meeting, first assignment.
Àkọ́kọ́ ṣẹ́.
Ẹ ti pèjọba jòkó.
Ẹ̀kùjọba jòkó.
Àfẹ́ wàhálà jà mọ́.
Àfẹ́ wàhálà.
Kò sí báyìí ní ẹwẹ̀ kú, kò sí báyìí ní ẹwọ̀ ọ̀run.
Èsì ni wọn.
Àfi ká fi wákàtí 25 ká là ń jà. Kí là ń jà fún jẹ̀mọ́?
Kálàkà.
Ń tà àjọ mọ̀ láàmà jà fún bọ́ọ̀ ṣe tú ló yàtọ̀ kankan náà lájọ ké.
Ìgbà náà lájọ kéè.
Dàdá bàṣẹ ló amúra ìjà wọn ò lè parí táyọ̀ fi parẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kóra lọ lórí ìwà bàjẹ́.
Lórí wà bàjẹ́.
Àmẹ́ni tá a kì í mọ́.
Àmẹ́ tá kí mọ́.
Bí wọ́n ṣe gbọ́dọ̀ yín fúyẹ́ báyìí nísìn, káyìn náà ní fẹ́ kí mọ́.
Ẹ̀ní fẹ́ kí mọ́.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, mẹ̀kásí ní, àdàbí ní, mọ̀kọ́ndòrò ní, tàbílíìgù ní, gbogbo nǹkan ní, gbogbo ṣé wo ògùn ẹlẹ́gbọ̀ngbọ̀n jẹ láyé.
Ẹ̀bí ni. Bẹ́ẹ̀ni. Sọlá.
Ọ̀gá àwọn ẹ̀ jẹ́.
Ọ̀gá àwọn lẹ́jẹ́.
Ẹni tẹ́ bá kàn rà á lọ́wọ́, ẹ má jẹ́ kó kílèmù yín jùjùjù. Àyọ̀ sàkún.
Àwọn sọ fún yín.
Mufti ní Ubadoma ní ilé alájí àgbà ní àgbàjì ní bẹ́ẹ̀ mi ti ń ṣe nù.
Gbájú ní. Bẹ́ẹ̀ni.
Kódà níjọ́ ní jẹ́ fẹ́ ṣe ìjáde lẹ́yìn ẹ̀kọrin mo lọ mo tẹ̀lé àti alọ ìtì má jẹ́ wọ́n ṣe mo sì lọ mo jòkó láàrin wọn.
Bẹ́ẹ̀ni. Láàárín wọn.
Àbí kí ni wàhálà ẹ gbọ́ ìtìláàfù ìtìláàfù tálàfù.
Gbogbo ẹni tí wọ́n ti fẹ́ràn kó máa ṣe yapa jù, òfò ni yóò jẹ́ tiẹ̀ kẹ́yìn.
Wọ́n ṣe yapa. Kò ní ó jẹ́ tiẹ̀ káyìn.
Kálí tó rọ̀ òfò lọ fẹ́ ṣe wù.
Òfò lọ́wọ́ sí ọ̀hún.
Bàbá àyàn wọn kúnra wọn lọ́wọ́ lórí ìwà tí ò dá lónìí.
Lórí ìwà tí ó da lé nìyí.
Pé ogun wa gbogbo scholars ní ẹ pè.
Ọ̀pọ̀ gbogbo wa. Ọgbà fúnra.
Mo ti jẹ́ scholar ní ẹ pè yẹn yẹn.
Ẹ̀pẹ̀ yẹn.
Ẹ lè pè wá.
Ẹlẹ́pẹ̀ wa.
Ẹ wá ara yín ni mí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá lẹ ọ̀dọ́ ni ọ̀dọ́ ni mí.
Ọ̀dọ́ lè
Tẹ bá lágbàlagbà ni àyè bàbá ńlá mi mo jòkó.
Bẹ́ẹ̀ni.
Tó gbogbo wa lẹ bá mu.
Gbogbo alẹ́ bá mu.
Bẹ́ẹ̀ bá lọ́dọ̀ lóhùn tẹ́ fi tìrìtì ẹ̀mẹ́ lọ́wọ́ yín.
Ń bẹ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ bá lágbàlagbà ló déédéé náà lẹ́yìn. Ẹ wá pè wá.
Ẹ̀pẹ̀ wa.
Ẹ fẹ́ rògbòdìyàn mọ́. Rògbòdìyàn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Gbogbo ọmọ kí òrí kí ó gidi ké mọ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Àfi fìtínà tá a dálẹ̀ yìí.
Ju wàhálà yìí.
N tà sí dálẹ̀ àlepa náà mọ́tò kálukú fi kú dànù.
Allahu Akbar.
Tí mo lè bọ́ síbòmí o.
Ẹ̀kọ́.
Ẹ madam. Sùúrù muamala. Wọ́n tí òjò sì rẹ̀ pọ̀ lónìí. Àáfàá tí wà ní síríìtì kan o. Wọ́n gba tara wọn mọ́.
Ọ̀gbàtà wọn.
Tẹ bá wo síríìtì míì, ẹ̀ẹ́dì pé mọ́ṣáláṣí bíi 50 ló wà ń bẹ̀.
50 ló máa ń bẹ̀rẹ̀.
Kálukú ń fọ̀tẹ̀ dá tiẹ̀ lẹ̀.
Fọ̀tẹ̀ dá.
Kódà bí òrérò.
Bí òrérò.
Pé ó fẹ́ lè máa pè yẹn pé nìkan ẹ wá kí o.
Ẹ wá kí ọ̀hún.
Wọn là wá.
Àti pè wọ́n bí o.
Ẹ̀rọ pé kíní kan bẹ tá a ti sòfò rẹ̀ báyìí. Nítorí àsìkò kún. Ìṣá àti mọ́gìrìbì ìṣá kún.
Yóò kún.
Ọ̀dọ̀kẹ́ mọ́ṣáláṣí ó pọ̀ ká. Ọ̀ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan mọ́ṣáláṣí lónìí.
Mọ́sálásí lè nìyí.
Ẹlòmíì tó kà ti jáde dání báyìí yóò kàn wọ́n bí tí ìyá rẹ̀ ti ń lẹ̀rọ mọ́ṣáláṣí dé náà nù.
Mọ́sálásí ilé ẹ̀rọ.
Ogún ọdún tí ẹ bá ń kù ẹ máa bù ú torí ẹ ti lẹ̀rọ yípo ayé bẹ́ẹ̀.
Ẹ mọ̀ kú ni.
Èyí náà ló wá wá kí ní àdáka tí fi ń tata ládùúgbò wọn. Ayé Anas. Wọ́n tún kí jimá mbẹ́.
Bẹ́ẹ̀ni lórí kọ́tà.
Jimá tí a ta lọ rí wọ́ pẹ́. Ó tó bá dé bò wọ́n sàṣì.
Kò ní wọ́n sá sí.
Mọ́sálásí ògàn ní jẹ́ jùmọ̀. Yóò jíjá mi. Kí la fẹ́ kí la jàmá mélòó ló lè kírun nù rẹ?
Jàmá mélòó?
Gbogbo ẹni ẹ mójútó ẹsẹ̀ báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún yẹn.
Sòfin ẹ̀. Ẹ̀sìn.
Àti mìírí ibi tẹ́gbẹ̀ẹ́ lọ́nà láti mìírí. Ẹsẹ̀ báyìí lọ kí wọ́n wá sáì pé ẹ tiẹ̀ wà dúgbò báyìí. Mọ́sálásí jimá mélòó yẹ kó wà ńbẹ̀ láti bí mélòó kan ni.
Láti bí mélòó gan-an.
Ẹ wá padà síbi 50 years sẹ́yìn mélòó náà tó wà lẹ̀ tẹ́lẹ̀ mo dá padà sí 50 years. Òun ni ìrẹ́pọ̀ fi bẹ níjọ́.
Ẹbí ń bẹ níjọ́ ọ̀hún.
Mọ́sálásí mi agbọ́dẹ́ mẹ́jọ nílò nìkan.
Bẹ́ẹ̀ni. Ìgbà.
Ẹ jọ̀ọ́ o, ṣé mo ń sọ̀rọ̀ sá? Ìgbà yẹn nìrẹ́pọ̀ ń bẹ ládùúgbò. Lónìí tí a bá jẹ́ nìkan jẹ mọ́mú báyìí yóò kàn bínú ni ilé ìwé bàbá rẹ yóò kàn sọ ní mọ́sálásí ni.
Ó sọ di mọ́sálásí.
Àlẹ́ pẹ̀lú. Kí jimá lábẹ́ igi bójú bá dé ńkọ́.
Olùbàdé ńkọ́.
Bó ni wọ́n yà sí.
Kò ní wọ́n yà sí.
Yídì láàrin títì.
Láàrin títì.
Yídì.
Láàrin títì.
Bàbá sẹ́ẹ̀ bínú jìnnì. Jàmá sẹ́ẹ̀ tẹ̀lé mi o.
Náà.
Ẹ tẹ̀lé mi ó sì dùn mí báwọn.
Yídì láàrin títì.
Èyí láàrin títì.
Láàrin títì.
Ṣùgbọ́n yìí náà ní bàbá. Ẹ mọ̀ sí.
Ẹ mọ̀ sí.
Nígbà tíjọba gbé lé mi lọ́wọ́. Àwọn náà ní dáadáa lọ ilé ọ̀sùn tẹ̀lé mi ò níye.
Bẹ́ẹ̀ni.
Tí gọ́ọ̀mẹ̀ntì ní lọ́yẹ́jú ẹ̀.
Lọ yanjú ẹ̀. Lọ yanjú.
Òdìbẹ́jọ́ náà ti ẹ̀fẹ́ wojú ẹni kankan báyìí. Òní nẹ́ẹ̀sì mo fagilé.
Fagilé.
Wàhálà akàn.
Àbírọ̀ ni bàbá àná wà ní mọ́kànjọ́ náà lọ́hùn. Bàbá náà gbé fáìlì sórí tébù mi mo ló dá báyìí.
Ó dá báyìí.
Ẹgbẹ́ tí mo máa jẹ dé. Ẹ wá bẹ́ẹ̀ jọ náà. Báwo ni bóòlù ti jẹ́ fíàm. Wọ́n sì ń kọ́ ọ́lẹ̀ bẹ́ẹ̀ a sì sílẹ̀ fíìmù gọ́vùnà gbà. Gọ́vùnà ní tẹ́sí mo fara mọ́. Ṣùgbọ́n iná lọ́jọ́ náà.
Dọ́ní àgbà ìwò páà níbẹ̀ mọ́.
Àgbọ̀n kankan mọ́.
Àwọn afi jimá, àwọn mọ́sálásí jimá mi, Allahu Akbar, Allahu Akbar. Ẹ wọ́n àwọn àní kíni ẹni àṣẹ méjèèjì ẹ̀dá wọn.
Ìwọ ni ká tẹ̀lé.
Kò lè sí àjọṣe.
Èlé sájọsí.
Kí wọ́n ní ó fa àjọṣe kó tó kí àyẹ̀wò fẹ́ parí ẹ̀ ní o. Jẹ̀mọ́ ẹni kí ni ó fa àjọṣe?
Kí ló fa àjọṣe?
Ẹ mà dá mi lò má dáadáa.
Kí ló fa àjọṣe?
Àkọ́kọ́ ni tí ó fa àjọṣe àlìkà. Kí n má rí gẹ́gẹ́ bí pé zùmùrà ni zùmùrà. Kí n rí ẹbí ọmọ ìyá mi.
Bí ọmọ ìyá mi.
Kí n rí mọ̀kàsí pé èmi gan ní kíni.
Markazi.
Kí mọ̀kàsí ó rí zùmùrà gẹ́gẹ́ bí káwájọ máa bẹ ká pé ọmọ ìyá ni á.
Zumura.
Ọmọ ìyá ni
Ibi tá a ti ké kó má ta ń tá a ké ni ẹjẹ́ á wò.
Nígbà tí mo jẹ́ àwò.
Wọ́n àmọ̀ tẹ̀lé mi.
Àkọ́kọ́ lọ.
Ṣùgbọ́n tó lọ mísírà ní ẹ̀jọ̀ kọjá yìí.
Lájòkó jẹ́ yìí.
Nígbà mi kàn gba tó kàn wọlé iye àwọn yunifásitì báyìí. Ó ní gbogbo yín kí wà sí lẹ́kẹ́.
Kí wà sí lẹ́kẹ́.
Sàtífíkẹ́ẹ̀tì lẹ wá lọ ibi tí kí wà lẹ́ ń bùn.
Allahu Akbar.
Páálí ni.
Páálí.
Páálí ní fi san sálárì ni kì í sọpọlọ.
Kí ìsọpọlọ.
Páálí tẹ́lẹ̀ omi ní kò mọ tó wà nù ẹ̀. Tó wọ kíláàsì ni. Bàtẹ́lẹ̀ fi qualification pa á. Àbá tó kọ yálà ní kí ni qualification rẹ̀.
Àbí?
Ẹ láti máa ń kọ. Ẹ̀sìn lẹ́ẹ̀ ní kè.
Ẹlẹ́yìn.
Bẹ́ẹ̀ bá kí ẹ fẹ́ ilé ayé àtọ̀run. Ṣùgbọ́n dókítà ní ẹjọ́ kọ́ yìí, ó ní wọ́n sì fa ko wọn ní òsè yẹn.
Wọn náà sí yàn.
Ẹ máa rẹ́ lómi máa ṣe rádaràdá káàkiri àdúgbò.
Rádaràda.
Àṣekákọ́ múra lọ́mọ ìyálà kọ́kọ́ náà.
Àkọ́kọ́ náà.
Kéwú tí wọ́n ń gun wáyé náà ní ìsìnkú la màtá parí ayé sí. Kò sẹ́ni Yorùbá ṣe láyé bẹ́ẹ̀ ṣe ń wò mí, olórí bú nìkan ní bá ṣe. Kí ló kàn mí pẹ̀lú pé máa bọ̀ ọ̀sẹ̀ ẹ̀ máa bọ̀ ọ̀jà ṣe fẹ́ jà yìí.
Àzùbẹ́jà yìí.
Nígbà tá a bá ní ẹ àké oníbì kan náà, sáà ní káàbà méjì.
Rárá.
Sàdàbí yóò ta tiẹ̀ lọ́tọ̀ mọ̀ká tí ó ta tiẹ̀ ní Mẹ́kà.
Rárá.
Sùsùmùrà náà dùn kan fi ta tiẹ̀ kílẹ̀ oṣù. Kí ni àjọ máa ṣe jàmọ́?
Àjọ̀tàpọ̀.
Ìpínlẹ̀ kan náà.
Sùkúránì wá pé méjì sá.
Ìpín méjì.
Sálá nàbì méjì.
Ẹyọ kan náà ni.
Táwọn ẹni sọ̀lá àsàlátù kan ló gbóná jù. Ìwúlò ànábì ti sẹ́wọ́n sí pé tiẹ̀ ló dáa jù. Ìwé tí a kọ sí bí ẹ kọ láti fi yìn ànábì ni. Èyí tí o bá ti bú ẹsìn ẹnu yín kò sásàlátù tí o dáa. Wọ́n ti dákọ̀ Muhammad níbẹ̀. Hálà huwa. Gbogbo ẹni tí a bá rí tí a pa ewu òjòkó lẹ́lẹ̀. Kálukú ń polo ni. Àwọn mìíràn ní tàríkà ọ̀gbọ́dọ̀ bẹ́ẹ̀ lómi lọ́wọ́ tó fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́. Irọ́ ni kálukú gẹ́gẹ́ bí ọmọ Ìgbò ni tí ó fi wà láì irin ìrìn ló dáa ní gbogbo síríìtì. Irọ́ ni ibìkan náà láti rà á. Ó fẹnu kún ni àáfàá ti fẹnu kún ẹ̀ fọlọ́ kún mọ́.
Ẹ̀fọ́lọ́n kan wá.
Ọjà lẹ́ ń ta ẹ̀ tákéwú mọ́.
Ẹ̀ta kí ó mọ̀.
Tí wọ́n ń gbọ́ mi yé. Sọ tó bọ́ síbòmí.
Náà.
Àtàná sùúrù gbogbo àfa àjọ náà ń wọ́n oúnjẹ fáfẹ́ ẹgbẹ́ wọn.
Wọ́n fẹ́ gbé wọn.
Tó lè yà sí bá dé a pé ẹ bá gbà fáà lé sálẹ̀.
Wọ́n pè é.
Wọ́n ní àwa ṣàdúrà.
Wọ́n ní àwọn ṣàdúrà.
Kálukú ó sì rí bí ẹran tó fi ṣe bẹ̀ alẹ́ mú lọlé.
Wọ́n jẹ ẹran lọlé.
Àyẹ̀bẹ̀ kọ́ ni ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún rákòwé fún wa. Níjọ́ náà lọ́hùn bó ṣe máa ń já mọ́wọ́ wọn sì lálùbáríkà. Kálukú dáyà dé lónìí. Iná òjì ọ̀la.
Allahu Akbar.
Àwọn àfa àgbà yẹn rárá wọn ṣe.
Wọ́n ara wọn sí.
Wọ́n wà pé lágbájá ńgbà tá a mú lòdì kí ni ó jẹ.
Kí ni ó jẹ?
Bó ṣe ẹran tá a bá pín yóò jẹ ẹja mú lọ. Yóò sì pín wọn orí bá yóò yẹra ta sí i.
Bẹ́ẹ̀ ra ta sí i.
Àwọn àfa àti wá dọ̀dájú lónìí.
Ọ̀dọ̀dájú lẹ́nu.
Ẹ̀ tá a jọ kéwú ẹ̀wò lẹ̀lẹ̀. Ọwá ní dìtẹ̀ rẹ̀ kò jẹ́nu ọlá rẹ̀ bàbá àṣubú kò kàn.
Allahu Akbar. Bàbá àṣubú kò kàn án.
Gbogbo ẹ̀ láti ọba ti rí jẹ́nu ọlá tàmọ́ nà sàwálà ha.
Bẹ́ẹ̀ni.
Yóò fẹ́ kọ́ láàrin owó ni.
Yóò fẹ́ kó wó ni.
Mọ̀lẹ́ka yìí. Ó ti ronú òdì sí ọ̀nà kọ́ parẹ́ lókùrù.
Wọ́n parẹ́ lókù.
Ìdá kínníkè. Ọ̀ràn tí máa wojú mi.
لم للمريء من دولة امرئ نصيب ولا حظ تمنى زوالها.
Ọwa ọ̀rí pọ̀ serious. Àwọn afún ọ ní màálù lọ ń sun lójú ará àdúgbò. Àwọn pé ẹsẹ̀ wọn ẹnu ọ̀bẹ òní sálẹ̀ ọ̀ fún ẹ díẹ̀ díẹ̀. Ọwọ́ ni wọ́n fẹ́ kọ́ parun. Ọba àdó lọ òde kọ́ mọ̀ wálé mọ́láyé rẹ̀. Èyí tó ọwọ́ sọ wúlò fún ẹ. Ẹ wá náà fún òní máa jà. Àti ọ̀tí ara wa jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àfáà mi tó wọ́n fẹ́ tẹ́lẹ̀ kí ládùúgbò. Àfáà kejì ní kò ya lọ́mọ kéwù. Níjọ́ tó kọ́ fẹ́ kọ́ kọ́mọjọ. Àdìkò lè rí bọ́ lérò gbà mẹ́wàá.
Kọ́ ikọ́ ọmọjọ.
Fi kọ́ ọmọjọ. Kó bẹ́ǹchì mẹ́ta níbẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀sọ́ àbí mo sọ nǹkan mi ni.
التناصر.
Kò sẹ́ni tá a ránṣẹ́ tí òbí ká parun.
Tó fẹ́ ká parun.
Ṣé ẹrù pé òṣè mi rí ni? Ìkẹ́mbẹ́ ládùúgbò wa kò ní sẹ́ méjì. Àwọn takàjá, àwọn tí ó takàjá, àwọn náà. Yóò bẹ̀rẹ̀ bóyá bíi 2:30 lóru, èmi ló fi sọ tọ́pìkì lágbẹ́rẹ́ ní àwọn ọmọdé. Ó wà yé mọ́ yá, wá sí kàásọ̀ kan. Wọ́n lẹ́yìn ọmọ àṣẹjọ, wọ́n lẹ́yìn ọmọ bàbá àṣẹ àbábá àṣàṣẹ. Iléyá bá dé, mo ní bá mágbò kan tó ní rọrùn. Ẹnu bá ń fún àti 50,000.
Bẹ́ẹ̀ni.
Mo ti wá sí wíńdò. Mo fẹ́ gbọ́ ẹ̀yà. Bàbá ẹ̀ máa ń wá àgbà náà jẹ́ mi yín ó gùn. Mo ní tó.
إذا لم يكن للمرء دولة امرئ.
Àti ní mo lọ sí Jẹ́mọ́, ẹ máa fún yẹn jẹ.
نعم.
Ìwọ àfáàtọ̀ bá lọ mọ̀ nídìí èèyàn kọ́mọ kí ọ̀rẹ́ bíi mẹ́rin lọ́wọ́ ẹja àjọkùn kó lè lérò lójú àgbo.
Mẹ́rin lọ́wọ́.
Ọlọ́ọ̀ni ọ̀jùlọ lónìí nù bó lọ́mọ tó parí ayé tiẹ̀ sí.
Allahu Akbar.
N ti fa ọ̀tá ní sọ yìí o. Kálíbà rẹ ẹja àjọ mí síra wa la.
Kálíbà rẹ̀.
Tànà sùúrù nù. Wọ́n lọ́la sàlátù wọn ò ní tó bá ti parí sàlátù ní ìjọ Sunday o. Àfáàbà bẹ̀ sìn mọ̀ dídé jáde yẹ sí.
Ẹja lọ yẹ sí.
Kò lérò àwọn ọmọ akẹ́wò fi tiẹ̀ kún kó tiẹ̀ lérò.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ọmọ màláíkà jókòó lórí àga lójú agbo.
Sáré bọ́ síbòmí o.
Ọ̀pọ̀ lọ.
Tí mò ń sọ̀rọ̀. Èyí tó tẹ̀lé kí n tó ráyè wá parí ẹ̀.
Náà.
Ẹ gbọ́. Gbàtọ́ tó wá bọ́ síbòmí kí n tó ẹ gbọ́. Àtàrùfù. Ká dára wa mọ̀.
Ká dára wa mọ̀.
Ẹ̀kí mo navigate. Mo ti rí bá mo navigate. Ṣùgbọ́n iná lẹ bó lọ wí jèrè.
إذا لم يكن للمرء من دولة امرئ
Tí ó ti ní gbọdọ̀ wọ̀ mí tààrà.
نصيب ولا
Ìfẹ́ àbá ní gbé mi ní fún bá.
حظ تمنى زوالها.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Kí n mọ̀ yín ní màmú àgbà láàfin níjà.
Ní wọ́n mú àgbà. Láàfin níjà.
Gbogbo ẹ̀dá tó bá kéwú tó bá ti dépò tá a dé yìí lè pè á nílè máa mú.
Bẹ́ẹ̀ni.
Káànù rẹ̀ bá pè ọ́ ní àfa àgbà.
Àfa àgbà.
Tó bá ti lè pè á tó fi kó wa pè á ọba àkéwú kọ́kọ́ màláíkà kéwú á tìrìtì ẹbí ọmọ ni.
Bí ọmọ ni.
Yes, alahuwa.
Ọtí bọ́lọ̀ ti pè wá. Àwa náà ní àní rí tiẹ̀.
A ní kó dàgbà.
Àní rí. Àní rí.
Kọ́fẹ́ kiri bàbá ní sèkọ́ wa ní mo ẹ má bínú mo kí ọmọdé. Àwọn àni tó àkí àfa yìí.
Tó. Àkí àfa yìí.
Ayọ̀ fíìsì ẹni a sì padà rẹ̀. Torí power of Anthony àwa la ní. Supreme la wa. Yes, ibi tá a jòkó yìí.
Ìlú àjòkó yìí.
A lè promote, a lè demote.
Sì lè pọ́nìsì ẹ̀. Tí ń jẹ́ ìmáàmù náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àṣé ẹni tó bá ga tó wá tún rí gíga ẹnìkan, wọ́n ò dá ìga padà fún un.
Tó bá ga. Wọ́n dá padà.
Kí ló ní ọlá láti bí ẹni màmú àgbà? Kí ló ní ọlá oyè tó lè jẹ tó ìkú láyé tiẹ̀?
Àbí.
Mo wá ń bọ̀ wá ní akí àfa àti ń bọ̀.
Àti àfáà tí ń bọ̀.
Ọmọ tí ń jẹ́ àfa.
Bẹ́ẹ̀ni, àti gbogbo ẹ̀yìn àfáà tẹ́lẹ̀.
Gbogbo àwọn gbogbo àfa ó kọ̀ wọlé ọ̀fẹ́ pẹ̀tọ́ mi ní mo kí gbogbo àfa àti mi lórí ìjòkó. Àwọn ẹ̀sọ́ dárí àfa àwọn fi máàmù sí mi.
Àbí káwa.
Kò tó wá ní jẹ́ mọ̀mù lásán, ìmáàmù àgbà.
Bẹ́ẹ̀ni.
Kó mo ṣe pé ìtọ̀sí àgbà ẹ̀ bí mo ṣe pé
Ìmáàmù àgbà. Ìmáàmù àgbà.
gbà. Mo tí mo ń sọ yìí, kò sẹ́ni tí a máa kó rẹ̀ fún tí ò ní dá padà fún Ṣé bẹ́ẹ̀ kọ́ ni àwọn àfọ́ ò mọ pọ̀ ara fúnra mọ́ lónìí.
Àgbọ̀ kún wọn Tí ò ní dá padà fún. Àwọn lè ní.
Ìjà wa dé.
Ìjà dé.
Kódà tó bá sọ ọmọdé lọ́nà ń pálé mọ́kàn ṣàgbà rẹ̀ wọ́n lọ ń pálé.
Bọ́lá wọn bá pọ́nlé.
Òun náà wà ní àwọn bàbá wa ni.
Àwọn bàbá wa nù.
Wá kí ayé àkìmọ̀ lọlé.
بسم الله الرحمن الرحيم.
Olùfẹ́ ti wá.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ má fọ́ra yín ká mọ́. Bàbá àkọ́kọ́ tẹ́kọ̀ọ́ nígbà tí ń gba ọtúbà yín dání gbogbo yàyàyà yàyàyà yàyà. Gbogbo mo kàn gba ọtúbà yín báyìí. Pé gbogbo yàyàyà, kí ló dé tẹ́ fẹ́ kú torí ìyà? Kí ló dé?
Kí ló dé?
Jama kò wá sí ìlàhíyà, kò sí Muhammadiyya mọ́. Àmọ́ tá a torí wọn tá a fọkàn wọn sọ yà.
Káyọ̀ sọ ìyà.
Èwo ni ó sàgbà Muhammadiyya?
Kò sí.
Bàbá.
Bàbá.
Bàbá. Bàbá. Gbogbo méjì tí wọ́n sì pè wá sí ẹ̀tọ́ wọ́n ìjọba bọ̀.
Ẹ̀tọ́ ọ̀jà wa bọ̀.
Kì í ṣe kékeré ní wọ́n àrẹ́sì èèyàn, wọ́n á kọ́ kankan rẹ̀ ní black and white.
Bẹ́ẹ̀ni.
Lọ́yà sì kún mi torí kíni?
Torí kíni?
Ẹ̀tọ́ fi lè tó fi wọ́n fi lè fẹnu burúkú kanra wọn.
Ara wọn.
Ní dáwọ́lá tèmi báyìí ni mo fẹ́ kó ṣẹlẹ̀.
Báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀.
Ẹ gbọ́, a lè promote, a lè demote, a lè discipline.
Bẹ́ẹ̀ni, ọ̀pá ìdílé.
Bó ṣe gbọ́dọ̀ wà ní. Ayé ẹnu ẹ mọ̀ pé yẹlẹyẹlẹ o, ó yá.
واعتصموا بحبل الله جميعا.
Ọtí kò sí kò lọ. Iwájú lọ lọ́kọ̀ yẹn wà mí lọ.
ولا تفرقوا.
Lọ́jọ́ fìtínà ọpọlọ rẹ. Ẹ mọ̀ pé yẹlẹyẹlẹ.
Àwọn fi yẹlẹyẹlẹ.
Tó tọ́ lẹ̀ kí ó níbì kan náà.
Ẹ̀kí ó Tó yàtọ̀.
Àmọ́ ṣé kéwú yàtọ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe ń wọ́ Kùránì láti bí ìdè Mẹ́kà tó yàtọ̀?
Tó yàtọ̀ ni.
Ṣé Káàbà wa yàtọ̀? Ṣé Ànábì wa yàtọ̀?
Sallallahu alaihi wasallam.
Àwọn tápà kò bá wí náà tó bá legalize ọtí.
Ẹ̀ka pàápọ̀ bá rí náà.
Èsì láàfù wájú máa bẹ lórí ẹ̀ tó bá fi gbé tí ò da wẹ̀sìn.
Lágbé wọ̀ sí.
واذكروا نعمة الله عليكم.
Dangote, ẹ bá ń kí ọ yìí, ẹ bá ń kí dẹ́ndé, ẹ bá délé o.
Ẹ̀rọ délé o.
واذكروا نعمة الله عليكم.
Ẹ bá ń kí soko fọ́ o.
إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Bí tí mo fẹ́ sinmi nu, Ọlọ́run ti fi ìmọ̀, ó ti fi alọ́kàn balẹ̀.
Orí fi ọlọ́kàn balẹ̀.
Management láàdé o.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ̀ méjì máa ń lo ojú àwọn ẹrù obìnrin ti bàjá láti lè lù.
Láti lè.
Yóò mọ̀ sí bí àbíjà.
Yàgbìjà.
Lágbo yìí.
Yàgbó yìí.
Bàbá ẹ̀yin tẹ́ ti ń darí wa, tẹ́ ń kó wa jẹ lóde. Ẹ̀yin náà mọ iye ara yín, ẹ bá bẹ ọkùnrin tó wá fẹ́ máa dọ́ tẹ̀lé.
Ẹ bá bẹ̀ wọ́n.
Ẹ̀yìn tí ẹ yin àfáà mi ló kó bá lójú àgbo.
Kó bá lójú agbo.
Àwọn tí ẹ ṣètò ọ̀rọ̀ ìlú ni wọ́n.
Àwọn ibi.
Wọ́n lójú àgbo yìí.
Lójú agbo yìí.
Ẹ tó ṣe pé òun nìkan làáfáà táyé mọ̀.
Táyé mọ̀.
Ẹ táyé mọ̀ náà ni wọ́n padà mọ́ lọ́la.
Ó padà mọ́ lọ́la.
Àwọn náà fẹnu dá wàhálà lẹ̀.
Wọ́n fẹnu dá wàhálà lẹ̀.
Ee, mo máa yá lọ.
فأصبحتم بنعمته.
إخوانا.
Ọ ìgbọ́ràn tí ẹ jọ.
حياكم الله.
Sọ̀kílẹ̀ mo fẹ́ sùn.
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ̀ẹ́ kò ṣàánú yín. Ẹ torí kí ni?
Torí kí ni?
Àáfàá mi èèyàn yìí ni àmọ́ kò lówó.
Àwọn kò lówó.
Ẹ mọ̀ torí pé olówó, ẹ mọ̀ sọ dẹni ilẹ̀.
Wọ́n sọ dé nílẹ̀. Wọ́n sọ dé nílẹ̀.
Tí ọ̀rọ̀ ìdùnnú wọ́n yẹ̀yẹ́ ní tí o bá ti bùn ọ lówó lónìí.
Wọ́n fojú ọlá rẹ̀ gbilẹ̀.
Ó yà àbí? Ṣé wàá rẹ̀ tí ẹ wá yẹ̀yẹ́ o?
Yẹ̀yẹ́ ọ̀hún.
Tó bá dòde mi àní ẹgbàá máìkì lọ́wọ́ rẹ̀.
Ẹgbẹ́ máìkì lọ́wọ́ rẹ̀.
Mo ní kí ó sọ̀rọ̀ bí wàá ló éètì yín. Ẹ̀yin náà pọ́n lébi tẹ́ ti kọ́ pàdé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ mi yé fa.
Ọ̀gbọ́n kó wọ́n lọ.
Ọ̀rọ̀ ìyanu.
Ọlọ́jẹ́ mi yóò gùn.
Ẹ tó bá fún yín lówó lónìí.
Tó fún lówó lónìí.
Ẹ tí ò fún yín kílẹ̀ mà tí ò fún yín lọ́la.
Ìrìn tí ó fún lọ́la.
Èmi tí wọ́n ya fọ́tò mi kúrò lára àwòrán rí láyé wá ń yà tó bẹ̀ sùn mí. Níjọ́ tí ẹ ń rò mí pé.
Làkúlẹ̀.
Ẹ má máa forí àfa àkọlura wọn mọ́.
Ọ̀dọ̀ àwọn ọmọ.
Ẹ ń forí wá gbára wọn jù.
Ẹ̀bùrú agbára wọn jù.
Ẹ̀yìn abákan náà, ẹ kí abákan náà, Ọlọ́run ló mẹ́ni tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ yé sá?
Ọkọ̀ ọkùnrin lọ.
Ṣé ń gbọ́ yín náà yé?